Ń bọ̀ ló ti rówó.
Owó tẹ lọ gbà ńkọ́?
À lọ gbowó.
Wọ́n mi àgbowó. Àgbàlagbà ń parọ́.
He's not just notorious, he's so popular. Mo fẹ́ kẹ́ erase anything that has to do with Kelegbe.
If you move it.
Tó bá mú màá túbọ̀ da orí ẹ̀ rú.
If you do any ọmọ ìbọn fọ́ orí yín.
Ẹlẹ́dàá mi, ta ni mo ṣẹ̀ tó lè bá ń bẹ̀ ẹ́ kó dáríjì mi?
Ẹ lọ fọkàn yín balẹ̀. Àwa ọlọ́pàá à ń ṣiṣẹ́ wa bí iṣẹ́. A dẹ̀ promise yín pé a máa get to the root of the matter.
Òsàfúnkẹ́ o, ìwọ tí wàá dúpẹ́ tiẹ̀ lónìí, ikú kò gbọdọ̀ pa ọ́.
Arábìnrin, ó mọ̀ wípé iṣẹ́ tí wọ́n gbà ní kò dáàbò bo Léọlá. Ṣọ́ra àwa tó ń wò yìí, iṣẹ́ táwa gbà ní wípé ká sọ Léọlá dahoro, ká kó oògùn nǹkan tó bá ní ká sọ di tiwa. 001.
Àpáta pìtì.
Olórí ọkọ̀ bámbàm. Kélégbé.
Wòkè kó wọlé, ìní ìlú mara yẹn.
Èmi ni Kélégbé, èmi tí baba ńlá kú bàbá ẹnìkan ò lè gbé. Èmi Kélégbé tí ò ṣe é fara wé, èmi jìnnìjìnnì jáwọn lẹ́yà láàrin ìlú tí ń dẹ́rù bọmọdé àtàgbà. Olùpẹ̀mọ̀pẹ̀ o, Olùpẹ̀mọ̀pẹ̀ o, ìbọn mi dà.
For the fact pé o ti fojú kan wà ní èmi, o ti fojú kan kó àtàrùn nìyẹn o.
Ikú kan gbọ́dọ̀ palẹ̀ ilẹ̀ ní ọ̀tẹ̀. Ọ̀rọ̀ ìwà lọ́mọ látọ̀ká ara ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀. Láti lọ jìnnà, iwájú lọ ká foró sí títí pani. Ẹ̀yìn là kékeré fìjà tiẹ̀ sí kó tó di pé yọ pààyàn. Ọ̀rọ̀ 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 ọjà jáde sẹ́.
This is not accepted. The only informant tí a rí láìlé òun ni ẹ ti jẹ́ kí wọ́n pa ẹ̀.
Ìwọ dojú ìbọn kọ èmi. Sẹ́mi tẹ́mi morúkọ tí ìbọn ń jẹ́. Ọ̀kadì mọ́lẹ́sọ lórúkọ tí wọ́n ń pè ìbọn. Òkùrù pàjìgàn lórúkọ tí wọ́n ń pè ẹ̀tù. Òṣùmọ̀gbọ́n.
Wọ́n èmi náà kì í ṣọmọdé. Mo rí àwọn extra things tí daddy ẹ̀ kó wá bíi diamonds, bíi gold.
Góòdì tó kù sílé nǹkan.
Àárọ̀ ìmọ̀ ìṣẹ́gbẹ́ lọ báńkì.
Onígbà fún yàrá yà yín o. Ṣọlá ibùkún ni yìí. Àwọn wá láti wá gba góòlù, ẹ̀yin ló gbé góòlù lọ sí báńkì. Kí ló dé ká kó? Kí ló wá jà lọ́dọ̀ báyìí?
Ọlọ́pàá, ẹ ti bá mi lọ́mọ.
Èmi kọ́, èmi kọ́, Kélégbé ni, Kélégbé ló pa ọmọ yín. Yes, investigation tá a ṣe, ó jẹ́ ká mọ̀ wípé ọmọ yín ló máa ń fún àwọn Kélégbé ní gbogbo details báyìí máa lọ ń rọ̀.
Kélégbé káyé lọ. Ìwọ, mo gbé ẹ lẹ́yìn, ó fi gé mi jẹ, ó tún wá fi gé mi jẹ nìkan, ó tún fi dá àpá sí mi lára. Ìwọ, ah, ní ìtòṣe yìí, o ò ní ṣe irú ẹ̀mọ́ tó máa fi kú.
Ẹni tó bá délé ló máa ròyìn.
Òròmọdìyẹ yín ò máa wòdì. Wèrè ìyá ẹ̀ tó dúró síwájú mi ló máa ṣà. Sórí bàbá tó bí mi lọ́mọ, babaláwo ni.
Èmi Kélégbé tí ò ṣe é fara wé, èmi jìnnìjìnnì já wọn láyà láàrin ìlú tí ń dẹ́rù bọmọdé àtàgbà. Ń kó jìnnìjìnnì bóra mi. Olúpẹ̀mọ́pẹ́ o, Olúpẹ̀mọ́pẹ́ o, Ògún o, Ògún o, ìbọn mi dà o.
Coming soon on Okiki Premium TV.
Látìgbà tí mo ti máa rí mi ò lóyún láàárọ̀ kó bá mi dálẹ̀ rí.
Mo ń ṣèlérí fún yín lónìí wípé bí n bá ti lè ń bímọ kété ń gbèlè yín lọ́wọ́.
Ẹ̀rín obìnrin tó bá ń bẹ nílé ọkọ tí ó bá rọ́mọ bí, tó bá yàgàn síbẹ̀, kìí ṣèyàwó.
Ifá mo fi sẹ̀rí.
Kíre ajé o, orí mi àpérí, orí mi àpésìn. Ǹda ẹ káàbọ̀.
Ọmọ kékeré jòjòló kan ó ń bọ̀ nínú àgbàlá mi, a dẹ̀ fẹ́ fi pamọ́ láti yọ kúrò nínú ewu yìí.
Ṣé àtọdún tí mo ti ń pòyì ọ̀dọ̀ yín ní tí mò ń ṣe àjò nítorí ọ̀jẹ̀bùn mi, ṣé ẹ mọ tí mò ń torí ẹ̀ wá?
Ẹ ṣàlàyé ohun tẹ torí ẹ̀ wá fún mi.
Èèyàn kéèyàn ní.
Kínkínní nínú ọ̀rọ̀ yín kò ní lọ láìṣẹ.
Òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú.
Bí mo lórogún máa jó, irọ́ ni wọ́n fẹ́ ń pa.
Gbogbo nǹkan tó bá tẹ̀yìn yọ pátápátá, mo fara mọ́.
A máa rí fáwọn sí psychiatric hospital. Yes.
Ṣé Bùnmi ti yá wèrè ni?
Náà kì í hàn fi gbogbo ara yá.
Ẹ bọ psychiatric hospital, àwọn gba wèrè ní àwọn wèrè náà ń wò bẹ́ẹ̀.
Ẹ tó bá ń pè, máa fi rìskẹ́ẹ̀tì sí i, máa fi rìskẹ́ẹ̀tì sí i, ọ̀gá dírẹ́bà dírẹ́lé.
Ẹ̀yin dẹ́fà ìjìyà. Dákun, tí màdàm bá débì kan táà bá sọ tẹ gọ̀bùrẹ́rà jẹ́ lórí ni wọ́n wọlé lọ. Bóò ni wọ́n ti ṣe tó bá fẹ́ padà ní ọkọ̀?
Olúwa mi.
Olúwa mi ẹ̀rọ.
Olúwa mi.
Olúwa mi ẹ̀rọ.
Ẹ jẹ́ kí n mọ̀ lóòótọ́ pé mi ò ní ìyá láyé mọ́, pé ìyá mi ti kú.
Ọjọ́ wọn pé wọ́n ń jà nítorí òun lẹ́yìnkùlé òun.
Bá mi ẹ̀já nítorí títí wọn. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó ṣẹ̀lódò tí ò bá sákan yóò ṣẹ̀já.
Àlóyún ara rẹ̀ ti bàjẹ́. Yéè, ajé ò mú gbé o. Mo sọ náà, mo sọ náà, òòṣà jẹ́ ń pé méjì òbí òde nù.
Ojú mi kòrókòró báyìí kò sọ fún mi pé òótọ́ lọ̀rọ̀ tí wọ́n sọ pọ̀ ọ̀yá wèrè.
Ṣé rí bí mo ṣe wà yìí, nǹkan kan ò ṣe mí fa, orí mi pé, ọpọlọ mi pé pẹ̀lú. Dídúdú ni mo dúdú o, ọpọlọ mi ò dúdú, mo mọ tí mo ṣe, mo mọ tí mo ṣe, ẹ bá ń gbọ́mọ mi, ẹ bá ń gbọ́mọ mi.
Coming soon on Okiki Premium TV.
Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀
kì máa yí pakọ̀. Orógùn fẹ́ torí bomi gbóná.
Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Fẹsọ̀ ṣe o. Fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó kò yá fẹsọ̀ ṣe ni. Àgàdàǹgbò fìdí tì, erin ńlá fẹ́ nọra wọn. Bírin bá nọrin ọkàn á tẹ̀ fúkọ́ o. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Àjẹlẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀
kì máa yí pakọ̀. Orógùn fẹ́ torí bomi gbóná.
Ó sọ bẹ́ẹ̀ o.
Ń bọ́dà bọ́dà ẹ múlẹ̀ lọ.
Níbo ní lọ́nú òrùn gangan yìí?
Ibo mọ̀ pé kó òkúta ló fi ṣe bùgbé, ó lè ráwọn ọ̀tá tó fẹ́ kógun jàlú.
Kí ló mọ̀ ń po ogun jíjà? Ṣó kọ́ṣẹ́ ogun ni?
Ọmọ Balógun, ẹ wá wá fún wa lóúnjẹ.
Dákun má bínú ọkọ mi, elékùrú náà mò ń dúró dè.
Ọ̀tẹ̀ o, ọ̀tẹ̀ o.
Ibi mò ń bẹ̀ yín náà ni. Elékùrú ọ̀hún tiẹ̀ ṣe kíá.
Ká máa jó, ká máa yọ̀ lókun o, òòṣà ti gbúré wá o. Ìyá òòṣà, ọya ẹ̀ dárin fún wa.
Kò tí ì sáàyè orin báyìí o, ẹ mọ̀ dání o.
Ta ni ọ́? Kí lo fẹ́?
Orúkọ mi ni Fìjàbí, Ìyàndá Fìjàbí, èrè ní mògùn awúlẹ̀ gbọ́rọ̀. Bẹ́ẹ̀ tí ń wò mí yóò ìjà lọ ni mí o. Wọn ò lè bọ́ ṣòkòtò fómìnà, àmọ́ mo lè gba ti díẹ̀.
Àìwá gbórí odó kápá gbójó.
Bẹ́ẹ̀ni, àìgbọ́yé òkú ká ṣe lákàlàkà.
Èèwọ̀, eégún ọ̀gbọ́dọ̀ ná babaláwo. Bí eégún bá ná babaláwo ńkọ́? Ká sọ ọ́dọ̀ pẹ̀rẹ̀pẹ̀ mọ́ ọ̀la.
Ẹ sí mi ẹnu yín. Àyájọ́ yín àti gèdè yín ò ní lè ràn mí. Ọtí tó bá lọ́wọ́ pàjá ò ní lè pàjá. Ìgèrè tó lọ́wọ́ pàgbò ò ní lè pàgbò. Torí mo ti mẹ́wúrẹ́ lọ́bọ̀ fọ́. Mo ti fàgbò bọ Ṣàngó. Mo ti fòbì mo bọ̀ ọ̀ṣà. Ẹ wo òkúta ẹ̀ láyé o ni mo wá gbà ó. Àwa lè ṣe láì jà pàápàá. Kémi ò gbókúta ẹ̀ láyé. Káyọ̀ ọmọ bá ti ń lọ lálàáfíà. Àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n pa yín o.
Òkúta ìlàwó ṣé ti ẹni tó fi fẹ́ gbà lọ́wọ́ wa?
Ṣé wọ́n ló ní?
Ńgbà mo diwọ́ mi kú dúró lọ́nà méjì, mo pé eré rèé o, ìjà rèé o, ẹ wá mú jà. Ṣé ẹ ti pàdé mi ẹnà mi rí ni? Ògúnlákàyé o, ó lé ọkọ o, ọlọ́dọ̀dẹ mọ̀. Òdògbó tó fún mi náà rèé Ògún. Ọjọ́ babaláwo bá fẹ́rẹ́ ńlá bọ́fá, inú àgbàrá ẹ̀jẹ̀ lóbi sùn. Ògún lé ọkọ, ọlọ́dọ̀dẹ mọ̀. Lákàyé tó pọkọ tójú iná tó pàyàwó ẹ̀ sẹ́yìn àrò. Ení o, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje. Ọjọ́ bàbá dún bẹ́ẹ̀ túká kílẹ̀. Owó. Èmi ni Fìjàbí o, ọ̀pọ̀tọ̀pọ̀ àrà tí parẹ́ lájùbà. Owó, owó.
Káàbọ̀. Òkú rìn.
Ìlú Abíádé ń kí ọ.
Èmi náà kí ìlú Abíádé o.
Kí làbá lọ, kí làbá bọ̀ o.
Mo lọ ọmọ bọ̀ wọn ò bọ́mọ jẹ́. Iṣẹ́ tẹ́ ẹ rán mi ń bẹ lọ́ọ̀ mi.
Ò ṣe àgbà ojú wọn náà dà, o sì ní fòrú.
Àṣẹ.
Ẹ má wúre jìnnà, ìrẹ̀yìn ò ṣe pàtàkì torí kà túrun kan láàmú ń tẹ́ ẹ rán mi rè lọ́ọ̀ mi.
Olórí ẹ̀ṣọ́.
Òkúta ìlà ní bẹ́ẹ̀nú ẹ̀, àmọ́ láì jẹ́ pé wá pé àdéhùn, èmi ò ní gbé fún yín.
Àdéhùn.
Fìjàbí, àdéhùn bíi bó tún ni olóògbowó àfọ̀n olówó, ọlọ́gbẹ̀tù àfọ̀n ọlẹ́tù, ọlọ́gbàgbọ́ ọ̀tá, gbogbo ẹ̀ lọ́fọ̀ ńlọpọ̀ ńlọpọ̀, kí ló tún fẹ́.
Fún mi lèmi náà ní tèmi. Lágbàlá mi àgbẹ̀ tó ń bẹ ń bẹ, ọ̀tá ń bẹ, àhàyà ń bẹ, mo lówó mo lóògùn, gbogbo àwọn tẹ́ ń dákọ̀ ẹ̀ náà lọ láàárọ̀. Ṣé ẹ rí orí ẹṣin tí mo wà yìí? Ọláàrọ̀, owó láàrọ̀, àgbá ètò àtọ́tá láàrọ̀, ẹ̀mí mi nìkan ni ọ̀láàrọ̀. Ọjọ́ àjùbà làárẹ̀ tí àdá, ọjọ́ òkú erin làárẹ̀ tí ọ̀bẹ tó bá yákí, ọjọ́ ojú ogun bá le làárẹ̀ tí ọmọ líle bíi tèmi fi jàbí báyìí. Àkọ́tàkọ́ àlá ti parẹ́ lájùbà. Àdéhùn ní kẹ́ ẹ ṣe fẹ́mi báyìí báyìí.
Fìjàbí, torí pé orí mi bí mo ṣe jókòó yìí, èmi náà ṣẹran rírọ̀ o.
Orí tí ń pẹ́ báyìí, aṣiwèrè bẹ́ gbàgbé. Tọwọ́ tẹsẹ̀ làwọn ọgbà ẹ̀. Ọmọdé bá sùn tọwọ́ rẹ̀ àbọ̀, lágbàlagbà bá sùn tọwọ́ rẹ̀ àbọ̀. Kọ́wọ́ yín ọmọ lè dìbọn mú mọ́.
Kábíyèsí, ẹ jẹ́ àṣẹ sùúrù.
Ẹni sùúrù. Ìbọn tí wọ́n dà lẹ́hùn. Tó bá tún wù mí, mo lè ní kí wọ́n kó kí wọ́n kọjú rẹ̀ dà yín lẹ́yìn yín padà nù.
Kábíyèsí, kábíyèsí, ẹ jẹ́ àṣẹ sùúrù o, ẹ jẹ́ àṣẹ sùúrù o. Mo kó àmọ́ lápẹ̀rẹ̀ o. Irú àdéhùn wo ló fẹ́ gan-an?
Orí bàbá èyí fẹ́ pé àdéhùn tẹ́ ṣe fún mi báyìí báyìí tí èmi ò fi gbókùtà ìlà fún yín. Ẹ ṣàdéhùn wípé tí bá ti ń kán sójú yóò dèmú yọmọ ẹdẹnu.
Tẹ́ ẹ bá wá yapa àdéhùn torógùn lẹ́ẹ̀ fi búra fẹ́mi, ogun ọ̀pá gbogbo yín dànù.
Kábíyèsí, ẹ fi mí lẹ̀ pẹ̀lú rẹ̀, máa gba òkúta ìlà lọ́wọ́ rẹ̀ ta ni.
Wọ́n ní kẹ́sìn mi tẹ́rí rẹ fọ́ olóbùkún bàbá tó bí ọ ni.
Mo kí yín o, ẹ̀yin olóyè ológun.
Kára ó lè o.
Ìgbà kẹta rèé nínú ọdún kan tí wọ́n mú ẹjọ́ àwọn ará Gbẹ́lẹ́ǹkàn wá láì ṣe pé wọn ò lólórí.
Kábíyèsí, ẹ dákun, inú bínú o, kí ni wọ́n tún ní ó ṣẹlẹ̀?
Wọ́n ní wọn ò gbọ́ràn sáwọn olórí wọn lẹ́nu, àbí ìlú a máa wà láìlólórí ni.
Ọ̀wù eléyìí ò dáa.
Kò dáa ni, kò dáa. Àmọ́ kábíyèsí, ṣe mọ̀ pé àwọn ọ̀tọ̀kùlú wọn yìí sin rúmọlẹ̀ tọrọ ẹbọra tó bá le koko ní yá wọn la.
Ìmọ̀ràn náà ni mo ní kẹ́ ẹ mú wá, ìdínú tí mi rán ni pé yín.
Kára ó le. Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ ní kábíyèsí gbé o. Kí làbà?
Kábíyèsí o, èmi làbà, àbá tèmi rèé. Níwọ̀nba ìgbà tán ti lè táṣẹ pa lọ́wọ́ ara wọn yẹn, bóyá ká rán ajẹ́lẹ̀ sí wọn, ká fi ṣọwọ́ sí wọn.
Àjẹlẹ̀ dà.
Mo kéjì àbáwọn.
Èmi gan kéjì àbá.
Kábíyèsí, mọ kẹta rẹ̀, nígbà tí ajẹ́lẹ̀ bá lu ọdún 2 láàrin wọn, ara wọn ò ti kọ́, wọ́n mọ bí wọ́n ṣe wá bẹ ọba ńlá.
Àjẹlẹ̀ láà tí wọ́n ní alágídí wọ́n sì lóògùn. Bóyá ká wá kan nù òmìrán kọ́ lórí ṣáájẹ́lẹ̀ lé lórí.
Òmìrán wẹ̀.
Òmìrán bò ó.
Kábíyèsí.
Kábíyèsí, iṣẹ́ balógun ni àbí Baṣọ̀run.
Baṣọ̀run, balógun. Baṣọ̀run nǹkan rí.
Ó tẹ̀ díẹ̀.
Balógun ọ̀rọ̀ ní bẹ́ńlẹ̀ yìí.
Ẹ ṣeun kábíyèsí. Bí ẹ bá rán mi lọ, iṣẹ́ ìlú ni mo lọ jẹ́. Àmọ́ mo kàn wò ni pé ọ̀rọ̀ ọ̀hún ò tí ì kúkú burú tó bá wọn ọ̀hún. Ṣé bí wọ́n ń jà láàrin ara wọn ni? Tá a bá lè rán ọmọdé yìí lọ, wọ́n ti po ọkọ ọmọ yìí o. Fìjàbí. Tó bá lọ sọ́dọ̀ wọn, ara wọn balẹ̀.
Kábíyèsí, Fìjàbí dá, yóò tiẹ̀ fòpin sí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílùú wọn lọ́hùn.
Fìjàbí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ó ti dà. Fìjàbí náà láàrán lọ.
Ẹ lẹ́yìn ọmọ ológun o. Ẹ káre, ẹ káre. Tọ́ ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ o. Ajẹ́lẹ̀ wọn ni wọ́n ìránṣẹ́ sí a.
Ẹ àjẹlẹ̀ kò burú, ikọ́ ní dàmọ́lẹ́kọ̀ọ́ à ń jẹ́kù ọ.
Àjẹlẹ̀ ṣé yóò sì rọgbọ báyìí?
Tọ́ kò yé mi o.
Ẹ já lọ, ọ̀nà jìn, ọjọ́ ọjọ́ ẹ já lọ, ẹ já lọ.
Kó ẹrù tiẹ̀ dá tó gbé wájà lọ sáré. Àjẹlẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ sádà bá ẹ sájà, ẹ já máa lọ. Ẹ lẹ́ o, Ojú wọn ló lé wọ̀nyí.
Fìjàbí èwo?
Fìjàbí kan náà.
Ìlú bàjẹ́, ọmọ burú ọ̀kan làbí, bẹ́ẹ̀yàn bá bí méjì yànda yóò kàn jàngbọ̀n.
Wò mí, ẹyọ kan tí yànda jẹ́ gan ìjàngbọ̀n ni wọ̀lú kìlú ó mọ̀.
Ó ní o. Ó làwọn àgbààgbà àjòyè ìlú Fágùnrán tán ní ó lọ́mọ sọ lórí wọn nílùú Gbẹ́lẹ́ǹkan.
Ayé mi tèmi bá mi, ẹ̀yin aráàlú Gbẹ́lẹ́ǹkan, ẹ mà kú àlejò.
Wọ́n kú àlejò ọ̀ràn.
Àlejò ọ̀ràn ni. Ń bọ̀ wá lọ́dà.
Ọ̀dọ̀ yín náà là ń lọ.
À ń lọ rẹ̀ fọ́ ni.
Lọ́dọ̀ tèmi.
Bẹ́ẹ̀ni.
Ṣé kìí ṣe pé ẹ fẹ́ ra àwìn? Lásìkò tí mo wà yìí, owó èrè ọjà rẹ ni o.
Ibo ni bá a ṣe máa ń ṣe é.
Kò sáàyè yìí mọ́. Ọmọ ajá ti kú òníye tèsí. Àwọn ẹ̀fọ́ tẹ́rí tí mò ń kó wá gbòòrò òun, èmi gan fomi rin wọn ni.
Ṣé pé kò sí tátà lójú yányàn báyìí?
Ǹjẹ́ ẹ bá mọ́wó dání, ẹ wá rajà.
Ṣé pé a ní rí?
Bó ti jẹ́ nu.
Ẹ
ẹ já sọ̀rọ̀.
Tó bá rí bákan náà.
Ilẹ̀ ń fọ́ bá pè. Ilẹ̀ ń fọ́ bá pè.
Ọba o, ọba láṣẹ ọba.
Ọba tó tó bí àró.
Ọba o, ọba láṣẹ ọba.
Ilẹ̀ ń fọ́ bá pè.
Ọba o, ọba láṣẹ ọba.
Àsúnmọ́ba o, ọba bá ṣe.
Àsúnmọ́ba o, ọba bá
Iṣẹ́ lẹ̀ ń ṣe. Ẹgbà mo gbéra pa àfi jù àlódì kejì. Bàbá Ẹ rí mi gbà mọ́.
mi parọ́ ni.
Ẹ ṣeun, adúpẹ́ yéé kára ó lé bàbá. Ẹ mọ̀ kú lé o.
Kúkúté.
Kára ó lé o.
Sọ fún wọn pé mo fẹ́ bá wọn ní gbólóhùn.
Bàbá ní àsìkò àti báyìí sọ̀rọ̀ tó.
Kíkẹ́kẹ́ ọ̀pá ni o.
Kíkẹ́kẹ́ ọ̀pá má tí òró yín lẹ́nu o.
Ẹnì kankan mọ́ pariwo.
Ẹ má pariwo.
Ẹ ǹlẹ́ o.
Olúwa mi ní ẹ ǹlẹ́ o, wọ́n ń kí yín.
Orúkọ mi ni Fìjàbí Ìyàndá.
Tó a bá porí akọni ìdàlà fi lálẹ́ gàràgà kára ó lé o. Orúkọ ajẹ́lẹ̀ wa ni Fìjàbí.
Mògúnrè ọmọ abúlẹ̀ ṣòwò.
Mògúnrè ọmọ abúlẹ̀ ṣòwò.
Ìjà lọ tí èè bọṣọ fún èèyàn tí ó gba ṣòkòtò ń di òmìrán.
Bàbá ní bí ó wúwo lẹ́nu tèmi.
Ṣọ́ ṣọ́ ṣọ́.
Bàbá ní báwọn ṣe rí yán wọ́n rẹ̀ yìí. Wọ́n níjà lọ làwọn o. Àwọn lè gba ṣòkòtò ń di èèyàn, àwọn ò ní fún yẹn ṣòkòtò.
Sọ fún wọn pé èmi ni ajẹ́lẹ̀ tuntun tí kábíyèsí ọba ìlú ńlá rán wá yìí.
Tó láti ìlú ńlá lẹ ti ní àlejò ńlá o, láti ọ̀dọ̀ ọba ńlá lọ́hùn-ún ní ti yàn ọ́ wá fi ṣàjẹlẹ̀ níhìn.
Láàkó ìbáyìí.
Lásìkò tá a wá wà yìí.
Èmi ò gbapò lọ́wọ́ àwọn olóyè wọn o.
Mo mọ̀ bá yín yọ̀, gbogbo aráàlú, ẹ̀yin olóyè, mo kí yín o. Ẹ kú oríire. Bàbá làwọn ọ̀gbàpò oníkálukú o lọ́wọ́ yín o.
Àti oyè ìdílé.
Lọ́lá tóyè ìdílé.
Àtàṣà àjòyè.
Àtàṣà àjòyè.
Gbogbo àwọn olóyè wọn kí wọ́n máa ṣèjọba nù ilé wọn.
Bàbá ní àti mo fi dá ọlọ́lá oníkálukú ó gbélé rẹ̀ kórè máa ṣe.
Torí ńkọ́ èmi ò ṣe ìjọba mi pẹ̀lú olóyè kankan.
Wọ́n láwọn ò ṣèjọba àwọn pẹ̀lú olóyè kankan o.
Kóníkálukú dólẹ̀dẹ̀ bàbá rẹ̀ kó mọ̀ ṣòye rẹ̀ ń bẹ̀.
Wọ́n ní bó bá ti wù yín ẹ máa ṣòye yín lọ́nlé bàbá yín.
Àtòbí mi.
Àti obìnrin wọn.
Àti kùkùté.
Àtẹ̀mí kìíní tẹ̀ ń wò yìí.
Àtàwọn ẹ̀ṣọ́ láti ìlú ńlá.
Àti gbogbo àwọn ẹ̀ṣọ́ pátá láti ìlú ńlá.
Àtajá ilé mi.
Àtajá ilé wa yìí o.
Àtewúrẹ́ ilé mi.
Àtewúrẹ́ ilé wa yìí o.
Àtadìẹ ilé mi.
Àtadìẹ ilé wa yìí o.
Ẹni ọ̀wọ̀ ń gbogbo wọn o.
Ẹni ọ̀wọ̀ ni o. Èyí tó túmọ̀ sí pé ẹ má fara nù kankan nù wa o.
Ẹ ń bá na ajá mi èmi lọ́nà o.
Wọ́n lẹ́ni tó bá na ọ̀kan lára wa àwọn lọ́nà.
Ẹni tó bá rí wa fín.
Ẹni ọba ta fèlèfèlè lọ́dọ̀ wa.
Kò sáàyà ń dáríjì yan ikú ni o.
Kò sí dáríjì nù ibi tá a wà yìí o.
Àmọ́ tẹ̀yìn ọ̀bá ti ṣẹ̀ á.
Tá ẹ̀ bá ti ṣẹ̀ wá.
Tá a gúnra wa.
Tá a gúnra wa.
Gbogbo alájọ gbádùn ìlú papọ̀ o.
Gbogbo alájọ gbádùn ìlú papọ̀.
Ẹ mọ́ wàá jó ní ìmọ̀.
Ẹ mọ́ àjó ní Ẹ mọ́ jó relé báyìí báyìí báyìí.
Ẹ mọ́ jó relé báyìí báyìí. Ó dàbọ̀ o.
Wọ́n ló dàbọ̀ o. Ẹ rí pé oríire ńlá rèé. Mo kí yín o. Ìlú yóò ní tú o, kò ní bàjẹ́ o. Sára ó lé bàbá.
Ẹ̀sùn lé náà mo jà ròde ebú. Òde ebú lè lẹ́yìn o.
Ẹ pẹ̀lẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o, Ọkọ mi Ìyàndá.
Mùsàdéwì.
Mògúnrè ọmọ abúlé sowó.
Tó bá ti ní tó fẹ́ gbà lọ́wọ́ mi lọ́mọ dúnbò tí ń dún yìí, kí ló fẹ́?
Olúwa mi.
Dé dé dé, ó ní lórúkọ ẹjọ́ dé.
Olúwa mi, mo fẹ́ rin ilẹ̀ ọlá lọ ni, mo sì tún fẹ́ fi mú fílẹ̀ kí n wo bọ́rọ̀ ajé ṣe rí nílùú.
Àyè gbà o, àwa náà la nílẹ̀, máa lọ.
Ẹ olúwa mi, mo sì tún fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
Ẹ̀mí mi?
Rárá o.
N ò ní fún ọ lẹ́mìí mi o.
Báwo ní í ṣe gbẹ̀mí rẹ? Ẹ̀mí rẹ ò ṣeé gbà. Tá ń fẹ́ fèsù jókòó tí ó sì gbiná kárí.
Kò sí, kò sẹ́ni ọ̀hún. Kí ló fẹ́?
Ẹ olúwa mi, mo fẹ́ kémi àti Kùkùté kájọ rìnrìn ọ̀la lọ ni.
Ó tún mi ní Kùkùté máa wà. Gbogbo ìgbà ni mo máa bẹ̀ iṣẹ́. Ewúrẹ́.
Yóò bá fúnra yálà ya ọmọ o. Tánú ọmọ ẹlẹ́mú ẹlẹ́mú yóò bá lè yálà ya ọmọ. Nínú gbọ̀ngàn olúwa mi ní yóò bá lè yálà ya ẹ rí ni. Fùrọ̀ yálà ya rẹ̀ yóò bá ẹ pé pé ń ta ń ọba yín jà mọ́. Ẹ sì láyà láyà wọ inú gbọ̀ngàn olúwa mi wá.
Èmi ìyànda tó ń búyà mi náà ni mo jòkó ní o. Kí ló tó ń wò ta?
Kò gbọ́dọ̀ jẹ́ yín. Bàbá.
Torí a ti ṣe é jù. A ti ṣe é jù. Èmi ìyànda ló ń búyà mi.
Ìyá rẹ̀ wẹ̀ ń ò tó bẹ́ẹ̀. Ìyá mi bá ń bẹ̀bẹ̀ ọkọ̀.
Sími sími sá.
Bàbá ń bá mi sí ẹ.
Ẹ ìyá yín fẹ́ rinlẹ̀ ọlá lọ wò. Mo wá fẹ́ kọ́ tẹ̀lé lọ.
Ọ̀dà bẹ́ẹ̀. Ọ̀ya.
Rárá rárá, múra.
Kí n.
Ẹ múra. Múra. Kẹ́sì jẹ́ kí bí àwọn ẹ̀ṣọ́ kan tẹ̀lé yín.
Bí wọn ò tiẹ̀ tẹ̀lé wa.
Kọ́ tẹ̀lé yín ni.
Ọ̀dà ọ̀dà.
Ẹ mọ̀ pé.
Ọ̀dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá rìn lẹ̀.
Kùkùté. Àbọ̀ rí pé ọrọ̀ ajé wọn nílùú yóò dà tán.
Bẹ́ẹ̀ àtọkùnrin wọn àtobìnrin wọn. Iṣẹ́ ni wọ́n o. Ọrọ̀ ajé yẹn ọ̀dà.
Mò ń wò bẹ́ẹ̀ náà.
Ọrọ̀ ajé yẹn ọ̀dà.
Àmọ́ bọ́ọ̀bà wa mú rí ikú pawọ́.
Wọ́n mú rí o. Ọ̀dà. Ẹ lẹ́ o. Ń gbọ́dà.
Ah, bàbá, ọjà ni.
Ń gbọ́ àwọn àjọjà nǹkan lórí fi ní ẹ mọ́ ní làákàyè àbí ẹ̀wẹ́nu lẹ̀kẹ́ ẹ̀wẹ́nu ọkọ́ ni.
Ah, ah, bàbá, ṣé ẹ ti níjà tì tẹ́lẹ̀ ni? Àbẹ̀wò lójú yín fọ́?
Ẹ ń bá pọ́jú ẹ̀ fọ́, ojú ẹnu mi lọ́kọ́.
Ó dáa, ẹ má Ẹ má bínú bàbá.
Àbí ọ̀sẹ́ ni mo tó ń lé yín.
Ẹ lẹ́ o, ẹ lẹ́ ò yá wa.
Òpònú ni ọ́, àlópònú ni ọ́. Ẹ mọ orí ẹ̀yin aráàlú yìí. Ṣé o kí wọn náà nù?
Àbí o.
O kí odidi ìyá wa, aya.
Bàbá, bí ọmọ ṣe fẹ́ kí wọn.
Ẹ mọ orí ẹ̀yin aráàlú yìí o.
Ṣé mo fàyàfà ni àbí mo rọ́kọ̀?
Tẹ́ ẹ bá fi àyàfà, tẹ́ ẹ bọ́ra yín hóhò, tẹ́ ẹ fàyàfà wá kílù ìyá yìí. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ọ́rẹ́.
Alábùkù ni ẹ̀yin ọmọ.
Tọ́ ọ bá kọjá àbí tọ́ wa, ikú ọ̀pá.
Ikú ọ̀pọ̀.
Èyí wọ̀ ẹ̀mí.
Kí ló fẹ́ ṣe? Wọ́n bẹ́ẹ̀ ló gẹ̀rẹ́ rí fọ́. Gẹ̀rẹ́ ní yọ̀ọ́sẹ̀. Mo mú wá, mo mú wá. Ó làpárò ń ké. Ẹ́ kí ló ṣe?
Ọtí ẹ̀sán bá ń tẹ̀.
Ọ̀sán.
Sọ́ọ̀mọ̀ pé tó bá ṣoògùn ìjàkadì fọmọdé, ẹgbẹ́ rẹ̀ ní fi ń bájà.
Lóòótọ́, wo àwa náà lóògùn, ṣùgbọ́n kan múṣẹ́ wa lókùnkúndùn ni.
Ní ìwọ náà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kékọ́ wọlé ọjọ́ kú rẹ̀ pé lónìí. Ìlàwé ìdájọ́ ilẹ̀ kó sókè. Abẹ́ ẹ̀ rí nǹkan.
Gẹ̀rẹ́ ní kí ni yẹ̀ rí? Gẹ̀rẹ́ ní yọ̀ ọ́ yẹ̀ àbí kí ni yẹ̀?
Alákọ̀ọ́ra.
Ẹ̀rọ olóògùn. Ṣe olóògùn ẹ má fi ṣe yẹ̀yẹ́ o.
Ẹ wọ. Ìyàwó nínú jákèjá kéjá. Ògúnyè. Jákèjá kéjá. Ògúnyè. Jákèjá kéjá. Ògúnyè.
Ó ti tó, ẹ má fi ṣe yẹ̀yẹ́ o. Olóògùn o, olóògùn ni o. Ṣé orí ìbàǹtẹ́ ìdí rẹ̀ yẹn, ó fẹ́ pòórá ni. Tí ìbá tètè dáná ya, yóò pòórá.
Èmi mọ̀ ló jẹ́ iṣu ẹ̀yìn mo fẹ́ túra mú ni.
Kọ̀tà yín sọ́tà yín àbí ọ̀tá yín àwí fún yín pérépa ìbímọ rè bí òbí kùn mà àbí kóńdó ọkọ̀ ìyá yín lọ Sátidé hùn.
Kájẹ́lẹ̀ náà mọ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀ àwọn aráàlú tí ò gbà fọlọ́jà láàrin ìlú gẹ́gẹ́ bí olórí òun ló wá bá wí. Ewé làbúrò sọ̀rọ̀ jẹjẹ sáàrin ìlú.
Kọ̀tàbí ẹ bá wí fún yín, ìlú àmọ̀gbà kọ̀ mọ́lò lórí ni àti ẹ̀gbọ́n àwọn atóbi má ṣe é bá wí kọjá wípé kọ́ lọ̀rọ̀ sí ni wọ́n ayí rondo.
Àwọn wọlé tóbi má ṣe bá wí.
Dákun sẹ́ mọ̀ kọjú sí.
Ó kọjú sí mi.
Ẹ bá kọjú sí
mi. Ẹ wò ó bàbá, ẹ yanjú ọ̀rọ̀ tiwa. Èmi àjọ kí ó fààyè gba ọlọ́jà kankan kó pàtẹ ẹ̀sùn síwájú sọ mi mọ́, torí ẹ mọ̀ pé èlùbọ́ ni mò ń tà. O ò sì lákàbẹ̀rin tó ń bá wí. Ìwọ ni mò ń bá wí, àjàlá ta náà, ẹbí wọn náà nu. Bàbá ẹ ṣeun, ṣe ibi tó wá ń sọ̀ sí gan-an, ibẹ̀ gan ló wà lọ sọ̀ sí. Tó bá ti bí ìpọ́kú bàbá lákú bàbá ẹ̀dá, ìwọ sọ̀ síwájú sọ̀ mi. Tó má ti wá bí ìwọ náà dá, ìwọ jẹun káwọ́ bá yóò délẹ̀.
Ẹ wọ ẹ wọ ẹ wọ kẹ́ni kankan má lè rí òkú iwájú tèmi àyè. Tálá mọ̀ pé ẹgbẹ̀jì ni yín nígbà tẹ ẹlẹ́gùn tó tó bá wọn kí lè wá ń wo tẹ ẹgbàlẹ́ ajẹ́lẹ̀ lọ, ẹgbàlẹ́ ajẹ́lẹ̀ lọ, ẹ máa lọ lérí ògùn lọ́hùn, ẹ máa lọ ja ògùn lọ́hùn. Ẹ lọ́kọ̀ tó wọ́n kọ́ ikú wájú mi ọjà rẹ.
Bàbá ẹ fèmí àti ẹ lẹ̀. Èrò orí yín ná.
Yẹyẹ yín, yẹyẹ yín, òfútù fẹ́ tẹ̀ àṣà tí ò ní kán.
Wàhálà rẹ ti pọ̀ jù fi bàbá bàbá lẹ̀.
Wọ́n rẹ̀ mú ni àmọ́ ẹ̀sìn pín rẹ̀ jù.
Ìwé iṣẹ́ jókòó bí odó.
Ẹ dákun, kí ni í ṣe ẹ̀yin fẹ́ràn rẹ́rìn báyìí?
Ọlọ́run yọ ẹlẹ́dàá yín, ó yọ ìyàlá yà yín. Mo ṣe pé ẹ bí ẹ pé kí là ń sunkún nígbà ní orí yín ọba pé lódìdí ọ̀sán yìí. Tó kọ́ tá a pè yín ó ní pa wá lẹ́.
Ẹ dákun, ó kọ̀ wo lẹ pè mí rí o?
Olóṣì olóyè àbí olóyè òsì.
Ẹni òsì.
Ẹ dákun, ẹ dákun, èmi èso olóyè òsì, olóyè lukosi lèmi, sẹ́yìn wà sọ olóyè mi.
Bàbá olóyè.
Ẹ̀yin olóyè àná.
Bẹ́ẹ̀.
Bàtà ti dolóyè àná.
Ẹ dákun, ẹ má bìtú lọ́wọ́, ẹ má kó bára yín, ẹ má para yín o. Sáwà fọ́ lójú àbá kú nígbà àwọn ajílẹ̀ sọ fún yín pé tọ̀ oyè tẹ́ ẹ bá jẹ kẹ́ ẹ máa jẹ́nu lé. Ẹ pé tí kọjá yìí tó ti jẹ́ déta.
Ṣé yẹ bọ́ta?
Sọ wá dáa kí ajẹ́lẹ̀ òde kó sì yọlà lójú yín kó sì mọ kó bòyìn lórí.
Ṣé làwọn kò tó bá ní?
Àṣẹ ò rí bí òdì àdáni.
Ẹ̀mí ẹ̀ ti wò tí ẹ.
Ẹ dákun, ṣé orí ẹ̀yin ọmọ yìí sì pé báyìí? Ṣé ẹ máa ń tẹ̀ sọ́sá? Àgbàlagbà lẹ́mọ̀ bá sọ̀rọ̀ báyìí.
Ọwọ́ àgbà mi. Sálàkọ́.
Olóye yẹ̀yẹ̀.
Tó ti torí oyè.
Ọlọ fọmọ yáwó.
Nígbà tó wà fọmọ yáwó tán kọ́.
Kòtàlà kóòtù róye jẹ.
Ṣé ẹ róye?
Sọ́tàn yín àbí ọ̀tàn yín?
Ẹ dákun, ṣé mi lẹ̀ ń wíwù? Èmi ní Sàlàkọ́ tó torí pé òjòyè tó fọmọ yáwó. Ó tó wá fọmọ yáwó tán náà kò tó wá róye jẹ. Ṣé mi nù?
Sẹ́ẹ̀rí tó wá burú fún yín ni pé o ẹ láwọ̀ ọ̀dọ́ ń da yé yín láàmú náà lùwà yìí. Àbí èsè bẹ́ẹ̀ ẹ wá gbọ́dọ̀ ọba ńlá lọ.
Bàbá ìburú.
Nígbà tó bá ńlá wá gbé ní ìsìn, wọ́n wá gbé àwọn tí ó ní ẹ dẹ́kun, ṣé àwa ni àwọn ajẹ́lẹ̀ ẹni láàánú àbẹ́yìn àbí sáwa ní àrọ̀ lóye láàfin ni gbogbo orí burúkú àwọn owó ẹyọ tí wọ́n fi gbẹ́ boríta tẹ́ ẹ tó mọ́ra yìí tẹ́ ẹ tó tí ì bọ́ọ̀lẹ̀.
Yàgàwọ̀.
Ṣé ẹ rí i pé ẹ wá tọ́ mi ni àbí?
Ẹ̀fọ́ ni yín.
Ẹ wá dán mi wò.
Ta ni ọ̀dà?
Ẹ sì gbádùn mi. Ẹ̀yin olórí burúkú ọmọ wẹ̀ wọ́n jẹ́wọ́ fún yín pé Oògùn bẹ.
kí lẹ fẹ́ sí? Bàbá.
Ọmọ burúkú ni yín o, wọ́n gbé bàbá yín ṣubú. Káàtì ẹ̀ wá sọ pé nígbà mọ̀ ń kó tó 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 ẹ̀ gbọ́ ni àbí tí ń lù yín ẹ kojú àpò ni.
Ẹ dákun, ẹ mọ̀ bìrì sọ̀rọ̀ tá a fi lọ̀ wọ́n.
Ọmọ pé bàbá ilé ń bẹ ni. Ọ̀pọ̀lọ́. Ọ̀pọ̀lọ́.
Bàbá olóyè, ẹgbẹ́ ìyà ni yín tẹ̀ ń bẹ́.
Ẹ padà yìí là ń bá wí. Tẹ́ ẹ gbá mọ́lẹ́ òsì dáadáa. Ẹ dákun, sí ìbá ìkórè yín ti wá yí tẹ́ ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe. Wọ́n bí ẹ ṣe wá tẹ̀ra ọ bí ìgbàsẹ̀ etí dùn jẹ. Ẹ̀yin dáadáa tẹ́ ẹ jọra yín. Ẹ dákun tó lọ sáà fọ̀rọ̀ lọ yín ni.
Ṣé àlọ́rọ̀ kù lọ?
Bàbá ẹlẹ́gbẹ̀ẹ́ ni.
Tẹ́ẹ̀rì pápá rìpọ̀ ẹsẹ̀. Ẹ dákun, ṣé gbogbo ẹ̀jẹ̀ àwọn ẹran ní ọkọ sí yín lásán ni? Ẹ wá lọ mọ òwúrú òfin tí èjàrà wọn yàn. Nítorí ẹ̀wà mọ́lẹ̀ sáwọn tí ò ní sẹ́yìn. Àwọn rádaràdà rán lórí ẹ̀ kó lọ.
Orí àgbò.
Bàbá fẹ́
Wọ́n lọ mú àgbò. Wọ́n lọ mú.
Ta lọ́jà rárá tó yẹ dàbí àpáta. Ta lè fẹ́ lọ bá jiná túbọ̀?
Ẹ má fìbọn ṣòfò, ẹ fi wọ́n lẹ̀, wọ́n dáńtọ́ ni.
Ẹ̀yin tẹ́ ẹ̀rọ wọ́n.
Èmi lẹ̀ ń bá wí o. Ta ni wọ́n? Mo kò rí rẹ Sẹ́ẹ̀rí tó dùn mí fún páyé yín ò dọ́gba.
tí ẹ bá tó gbẹ́sẹ̀ bíi méjì.
Ẹ wá máwọn ọmọ ọlọ́mọ, ẹ wá ara sọ ọ̀làjì ọ̀pẹ wá pín fún àwọn méje. Ẹ wà àwọn ọmọ rádaràda bí wọ́n ṣe ṣe ìyá tí wọ́n ti kú ni. Ojú eléyìí ṣe jóná.
Wò bíi tégbè.
Àpáàdì tó bá ní òye ògiri ní ìjọ. Ọkùnrin kùnrin wá dirun wọ́n pè ní lájẹlẹ̀ ajẹ́lẹ̀ kó ajókè ni. Sẹ́ẹ̀rí àwọn àtẹwà báyìí
Wọ́n ní mo lè jẹ́lẹ̀ sí.
Sẹ́ẹ̀rí àtẹwà báyìí. Àwa ti gbé nǹkan kò sí.
Ọmọ ọmọ tó gbé bàbá yìí ni. Ẹ bá gbọ́ kùkùté kùkùté.
Àbájọ kùkùté.
Tí a fi mẹ́ran.
Sọ́ọ̀mọ̀ pẹ̀lú gbòǹgbò tí wọ́n fi máa dẹ́rù bẹ́ẹ̀ kú ni. Sáwà wá jẹ́ ń tọ́ dẹ̀rù bà tó bá ń gbọ́ ọ̀nà tó bá kù tó bá kù náà wà ló kù. Ó dùn mí fún yàrá ò tí a máa gèlè bí ẹni tí ń sọ
Òbí ẹsẹ̀ gbá máa yọ.
Àìfi ní pé ní àìfèèyàn pèèyàn tí mọ́ràn kó sọ́bà ń tọ́wọ́ mi. Lẹ́mi ìwọ tó wọ̀ mí rọ̀.
Ẹ làwọ̀ tẹ́lẹ̀ ni.
Ẹ wò mí, ẹ wò mí. Àbí ọ̀fẹ́ dá fẹ́yìn àti ìyá yín ni.
Ó jẹ́ wèrè tó jẹ́ ni.
Ṣé ẹ kọjá àyà ni? Ṣé ẹ kọjá àyà ni?
Ibẹ̀ wo?
Ẹ jẹ́ wọ́n yìí. Bẹ́ẹ̀ bá yìn ẹ̀mẹ́wàá yóò kú lẹ́yìn. Ẹ pariwo, ẹ pariwo.
Kúkúté.
Ọ̀pọ̀ dàpọ̀ òkò náà. Báwo ló gbọ́dọ̀ lọ? Ẹ ti kọ́ bá igi ilé yìí. Kódà ẹ kọ́ bá. Ọ̀dà.
Ẹ sọ bàbá.
Àbọ̀ ṣe pé mi mọ bú wọn ni. Sẹ́mi mọ bú wọn ni. Sẹ́mi mọ bú wọn ni. Sẹ́mi mọ bú wọn ni.
Ẹ wò aláàlú ẹ mọ́ yìnbọn.
Yá tẹ̀lé
Ẹ jẹ́ máa wẹnu bá. Ẹ máa wẹnu bá. Jẹ́ n fi ọ́ ṣe ìbúra.
Ẹ má sọ.
Ẹ mọ́tò yìnbọn bá
Tó ń tójú wa rínú o, ń táwọn aráàlú yìí ń fojú wa kànú, wọn ò mọ àgbàlagbà, wọn ò mọ nípò kankan, wọn ò kódà wọn ò mẹni tó jù wọn lọ. Kò sí ẹni tí wọn ò lè fàbùkù kàn, kò sẹ́ni wọn ò lè rí fín, kò sẹ́ni tí wọn ò lè yanu wọn gbàgà báyìí kí wọ́n bú.
Olóyè, ó kí ọ, ó kú oríire.
Àdúpẹ́.
Ó kú oríire.
Àdúpẹ́.
Ìdí oríire rẹ ni wípé irú nǹkan báyìí ṣẹlẹ̀ níṣojú ìyá wa. Nígbà tí a bá dé ọ̀dọ̀ bàbá, àwọn náà ò lè mọ tí wọ́n bá bàbá sọ. Ìyá mi, ṣé ẹ rí i pé eléyìí ó ṣe é fàmọ́ra? Torí tí ẹ bá dé ọ̀dọ̀ bàbá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe tó tí oyè rẹ̀ a kàn ń purọ́ ni bàbá ti gboyè lọ́wọ́ wọn. Ẹni tí ń lóye inú ilé tó lóye ni. Ẹ jẹ́ oyè tí ẹ jáde ta, ẹ mọ bẹ́ẹ̀ ti tó ṣe ti gbọ́ sọ̀rọ̀ mi yé yín.
Kòkòtò, kò sí wàhálà.
Olóyè Ẹni mi lè kú oríire.
yóò dáàfin.
Ṣùgbọ́n kan tí ń bẹ ń bẹ ni pé irú àwọn ọmọ tí wọ́n kọjá àyè wọn, bàbá ni wọ́n mọ̀ kọjá àyè wọn sí, kèé mọ̀ ṣe èmi àbí ìyá. Àwọn ọmọ tí wọ́n lé lọ yìí, ṣé wọ́n ò rí wọn mú báyìí?
Bàbá, wọ́n ti rí ẹ mú, wọn ò lè lọ, wọn ò lè lọ. Ń bọ̀ wọ́n gbà lọ, mo mọ iye tó sùn wọn.
Mo mọ̀ ìyá, mo mọ̀ bàbá wọn, mo mọ ẹnu ọ̀nà ilé wọn. Kódà bí wọ́n bá sùn, mo mọ̀ ibi tí wọ́n sùn sí.
Ìyá, mo ò lọ.
Wọn ò lè lọ. Wọn ò lè lọ.
Kí n máa fi àìtàkanra méwé o.
Ẹ fẹ́ lẹ̀.
Wọ́n wo bí ẹ ṣe ń mú mi sí èmi nu o.
Mo mọ̀, mo mọ̀.
Kùkùté kùkùté.
Ẹ má bínú.
Mo ò mọ̀ pé orí kì í jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n mú mi sí ẹnu kùkùté egi kùkùté egi.
Ṣé báyìí?
Wọ́n ọmọ Kẹ́mi ni ó mú sí
Ẹ má bínú, wọn ò lè lọ.
Wọn ò lè lọ torí pé ọmọ tó bá sun imí kímí, èsì kéèsì là á fi kóńdì.
Ìyá mi parí ọ̀rọ̀.
Ògúndépò! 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 Tó bá ṣe pé bàbá rẹ Ògúndáre ló bá bí ọ lóòótọ́, jẹ́ rí ọ.
Èmi bọ́yá mo kẹ́rù ọ̀fẹ́ kan.
Wọ́n jẹ́ òyì ọ wípé orí fífẹ́ lóògùn orí fífọ́. Lọ wí fún wọn lé yín, sọ pé àti ìran rẹ àti tògúndépò orí yín mú mi lù yìí o.
Ojú mi ti pọ́n, mo fẹ́ kọ́ mọ̀ wípé n ó fògùn ńlá kún róró.
Ó gọ̀ bàbá rẹ Ògúndáre gọ̀.
Èmi ọ̀pọ̀ lẹ́nu.
Èmi ajífa onígbò rágbìjì báwo ni lórí omi tí dẹ́rù bá.
Èmi jìkẹ́nu gbókèrè wà lọ́dẹ tí mo já kọ́tò ní gbogbo wọn yá.
Ọba ni mò ń ṣe, èmi nìríjú àwọn òòṣà lórílẹ̀.
Wọ́n ní agídí ẹlẹ́gbẹ́ ọ̀rọ̀ jẹgbọ́n.
Mo fẹ́ fi tí mo fi ń jọba hàn.
Kí ni wọ́n sọ tèmi fún ẹgbàá mi o? Mo dìde ọba ó sì pa.
Ẹni ọba pààyàn pípa ni wọ́n pa.
Òkè gìrìwò dólógì ní lókẹ́rin awọ́ ọmọ lè sọdẹ ẹ dọ̀bẹ̀. Èèyàn tó bá bú mi lẹ́yìn mi ìfàlókọ́.
Ẹ ń fi ẹ̀sùn kàn mí, ẹ pé mi pa ọba.
Níwà ló lè
Ọ̀wẹ̀rẹ̀ aráwọ̀ dáná òkúnú akásá parapọ̀ ọmọ kélébé.
Ebi mo kàn jẹ́ kábíyèsí ní òní, ìfẹ́ rẹ bẹnu ọkàn mi.
Tọ́láwọ́ fi lọ́kàn. Nǹkan ayọ̀ eléyún.
Ẹ̀kẹ́ ní gbélérò, òpó ni kì í jákòdì àgbà ó yẹ.
Gbogbo ògbésẹ̀ gbogbo ẹ̀ ni mo ti gbé lórí Iyùn Adé o, àpò òkè ìrajà o.
Iyùn Adé ọmọ ọba wa ó ní bẹ lórí ìrọbí láti yẹjọ́ yìí.
Ọmọ ọba ò bímọ.
Ọmọ ọba ò bímọ tí ò ní nílá.
Ọ̀rọ̀ kìíyàwó ẹ bá mọ̀mọ́ mú táyé rò táyé ń tẹ́ lọ.
Tó yí àwọn bàbá yìí bá sun yín, ẹ ṣe bọ́lẹ̀kẹ̀ lulẹ̀.
Odò tó bá gbẹ́gí gbùngbùn òní farare sàn, ìwọ náà ti fàkótí rọrí báyìí, n ò ní jọ gbádùn.
Kòkò tó gbé ọdẹ mọ́lẹ̀ ni tó fi dẹbọra lónìí olónìí náà ni wàá dán padà sájúlé ọ.
Mo fẹ́ lọ rí fogun kò ní. Èmi lò sátìmọ̀ dáná gidi lọ́gàjọ́. Ìjọ mẹ́kẹ́ bá fojú kan dígí, ọjọ́ náà ní pẹ́lẹ́dà rẹ̀ pàdé. Ó fojú kan dígí lónìí,
Irọ́ ni ìyọ́ ṣe èèwọ̀, èmi gángan ló ṣà.
Coming soon on Okiki Premium TV.
Ìyá mi, ẹjọ́, ẹjọ́, ìyá mi, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ìyá òṣì tó bá àwọn ọmọ ọ̀ṣẹ́ yìí dáa.
Mo tún ṣe èyí, ọlọ́mọ ṣàánú mi o, ọlọ́mọ ṣàánú mi o, ah, Ọlọ́run ṣàánú mi. Èyí ẹ̀yin ọmọ ẹ mọ̀ pa mí, ẹ mọ̀ pa mí.
Ìwọ gan ò ti para rẹ, ó ti para rẹ. Ìyá òṣì tó bímọ ẹ̀ṣẹ́ tí ọ̀kọ́ wọn jẹ́ mi kọjá àyè wọn sí irú wa wá. Àti ẹ̀gbọ́n tíá, ìyá àgbàlagbà ńkọ́?
Ẹ dákun bàbá,
Bá ń gbé kinní, gbé kinní fún mi nírí ọjà.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi.
Ìyá mi gbà kú mi kú. Ọ̀tọ̀ yọ̀tọ̀. Ọlọ́run ní jẹ́ pààyàn lu àwọn ọ̀bọ èrù tẹ́ ẹ̀rí ń di wọn ni ẹ̀jẹ̀ mọ̀pọ̀ bọ̀ lókun nù lù yìí. Ẹ̀yin ọmọ o, ẹ jẹ́ gbọ́rọ̀, ẹ jẹ́ gbọ́rọ̀, ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ rèé jù odò káwọn ẹ̀jẹ̀ ó lè mọ̀ pásìkò olúwa mi dùn ún lù.
Ìyá mi ti gbà kú mi.
Balógun mi o.
Mọ̀ríyé bá.
Ìlọ́kọ́ máa rélù, ìlọ́kọ́ mòmúdà lélẹ̀, àjàǹpà tí ẹrù fi mọ́ lògbòlògbò.
Kárí kárí kárí. Ọkùnrin ló ń ké sí wọn. Mò ń jẹ́ onígbèje gbẹ̀jọ gbẹ̀dínlógún awo wọn ló tó fẹ́.
Balógun, ìran bàbá yín ọ̀ságun rí, èyí tí wàá jẹ́.
Sóòrógùn ni.
Ah! Ogun ti wọ̀lú.
Tàǹsígun.
Ah! Ọba ńlá ni.
Kí ló gbọ́dọ̀?
Ah! Ajẹ́lẹ̀ tá a pilẹ̀ ní gan-an. Ẹ̀mí èèyàn ojú bẹ́ńtẹ́ báyìí lọ lọ́wọ́ rẹ̀. Mọ́júmọ́ òní, èèyàn méjì wọn lọ pa. Tìyàwó rẹ̀ ń bẹ́ ń bẹ́ lánàá. Àwọn ẹ̀ṣọ́ wà ńkọ́ o.
Mọ̀ríyébá, wọ́n ní lọ ń gbọ́ ò débẹ̀.
Balógun, ẹni tó rogún tọ́pá èèyàn mẹ́fà ọwọ́nú ilé ọ̀tọ̀mọdìẹ mẹ́fà pa. Balógun, bójú ọba tó kò bójú tó ti lé.
Síbẹ̀ náà ogun ò tí ì wá dé, ogun ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Ah! Ah! Balógun, ẹ má dágun la.
Àgúnlá ni ọmọ sọ, má jẹ́ mi rè ọjà o, jẹ́ ń dágun la. Jẹ́ ń dágun la. Àlọ́ ní síwájú ìjà, ìkìlọ̀ ní síwájú ogun. Ọmọ èké tó gùn rókò tó lóun ti rí gbogbo ayé tán, àgbàlagbà tí ògùn kankan ó ti rí gbogbo tó ọmọ èké wa lórí ìrókò. Àwa ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti mọ̀ pé ìjàngbọ̀n ń bọ̀, a mọ̀ pé wàhálà ń bọ̀ wájú, ìfòòró ń bọ̀, a ti mọ̀, àwa ti rí.
Balógun, bọ́ bá jẹ́ bá ń lọ bá rí, ẹ lè wá ń délé, torí gẹ́gẹ́ bá a ṣe jọ jẹ́ síra wa, tẹ́ ẹ bá wà ń délé, tẹ́ ẹ bá ti bá mi, ẹ dákun. A jẹ́ pé mo ti lọ oko wájú o.
Ọ̀dà
torí mi ò mọ̀ ń tá a gbé mọ̀ ń tá a jù.
Ẹ kílé o.
Èdè pè lẹ́lẹ́lẹ́.
Ẹ má ṣàfihàn, ẹ kílé o. Kò kú tó bá ti rídìí àgbàlagbà gbélé ìgbó ní gbé. Kára ó lé o, kára ó lé ìyá wa o, kára ó lé o, kára ó lé o, kára ó lé o. Ìyá wa, ìyá wa, ẹ má bínú pọ̀ sáàjìn. Ẹ̀kẹta tí ń dé yìí lónìí rè. Gbogbo ìgbà tí mo sì ń wá, wọ́n ní ẹ ráyè láti dá mi lóhùn. Ó ní mo ṣe ní ìforúbójú kí n tún padà wá. Ẹ dákun, lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó ṣàṣemáṣe ni mo bá wá. Ẹ gbà mí, ẹ rà ń kalẹ̀. Ẹ wọ́n láà pé ẹ sinú bí ẹ ṣe sì pàyà àwọn ọmọ òun.
Wọ́n pọ̀ ọmọ náà.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun ìyá wa, ẹ fi wọ́n yá mi, ìyá wa.
Ọmọdé ò mọ̀ òbòlájé, ó fẹ́nu èké pẹ̀.
Ẹ dákun ìyá wa, ẹ ṣàánú mi. Bàbá Ṣàngó ní ajá òun tó gùn pa òdu òun bí ó kọ́ ń tọ́ pamọ́. Mo ti lóko tẹ́lẹ̀, mọ́jẹ̀ tó fowó kì kún. Olóyè òsì, olóyè òsì ni wọ́n ń pariwo káàkiri. Èmi náà wọ́n sì tó máa pariwo, ẹ ṣàánú mi. Ẹ wo ìyá wa, mo fi orí adé bẹ̀ yín, mo fi ipò tẹ̀ wá, mo fi bẹ̀ yín, ẹ dákun, ẹ fi wọ́n yá mi, ẹ dákun.
Padà, òdì àdáni ẹnìkan ìfi roko.
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣàánú mi.
Àmọ́ o, tí ajẹ́lẹ̀ bá jí lóòrọ̀ ọ̀la, wọ́n ò wí fún un.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o, dúpẹ́ o, dúpẹ́ o.
Ṣùgbọ́n kò sí àrídájú fún òkìní tó bọ́ sínú odò ní rírí o.
Mo gbé tèmi bá mi, àyàwó ẹ ṣàánú mi, ẹ bá ń wà kẹrin ni, ẹ ṣàánú mi, ẹjọ́ jẹ́ rírí ìyá wa.
Ebi ń pa mí o.
Ebi bí ibò olúwa mi. Bí léwu láyọ̀ká dáadáa.
Ètò oúnjẹ nínú yín tó lọ́wọ́ mi ò tí ì jẹun tí ebi fi ń pa ọkọ mi.
Àwọn méjèèjì mi ó sì ti mú bàgàrù kó bá tó wà òkùnkùn tó kò tó jẹ́ yẹn.
Ẹ dín ikú mi. Kùkùté èwo ṣọ́ọ̀ṣì lọ́hùn wí mi. Báwo sọ fún mi? Ọjọ́ wọn ọmọ pẹ́ ẹ má jẹ́ sí mi.
Ìdájọ́ wọn ò gbọ́dọ̀ pẹ́ o. Ní kíákíá.
Gbogbo
Ìyàwó mi lọ. Bàbá yóò gbẹ̀ mí sórí ibú.
Ẹlẹ́wọ̀n ló lè pààyàn. Èyà ọdọ ẹ̀yin kọ́. Bóò ni ó ti rí? Ṣùgbọ́n ẹ ṣòro fi ẹ ṣòro fẹ̀yìn lẹ̀ fún, ẹ ṣòro fẹ̀yìn lẹ̀ fún. Léèyàn bá dúró tì yín, ẹ̀ ní lè ṣiṣẹ́ kárakárakára. Ọ̀dà ẹ palẹ̀ wọn mọ́ gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ rèé dà wọ́n fún àwọn ẹja, torí àti èèrà tí ń rìn lẹ̀ àti ẹran tí ń bẹnu ẹja, ẹyẹ tí ń fò lókè gbọ́dọ̀ mọ̀ pé àsìkò ajẹ́lẹ̀ àkàṣà lè kà ní.
Òdodo ni.
Ìka ní ìkọ̀dá káfí bí pa àgbàlagbà ó ń tọ̀hún ti pààyà pààyè.
Èrè tó sábà aláta yìí lé èrè tó sábà èrè.
Ẹ dákun, ṣé béèyàn bá rọjà ṣé yóò sì wọjú báyìí?
Ẹ má bínú ìyá wa.
Ẹ sì tó ọjà bẹ́ẹ̀ ṣe rí, torí bẹ́ẹ̀ ṣe rí lẹ̀ tó bá mi tó ọjà mi. Ṣé béèyàn bá wò báyìí ṣé yóò wọjú? Ṣé wọ́n sì rajà?
Ẹ má bínú.
Àbẹ́ mo tójú mi rí kí n tó rọjà ìkó wálé.
Ẹ ní ta, ẹ ní jèrè, ẹ ṣòfò ni. Olówó mi ò tí ì jẹun, ẹ̀yin pàtẹ ọjà síbí, ó yẹ ẹgbẹ́.
Ẹ dákun ìyá wa, iwájú ọ̀dẹ̀ mi mo pàtẹ sí. Mọ́dọ̀ ìyàwó ẹ mọ̀ ṣe báwọn. Ẹ wọ ìyàwó ìyàwó mọ́dọ̀ mọ́dọ̀ ìyàwó ṣàánú ẹbí kò ṣàánú ọ̀bọ tún sọ̀rọ̀ yìí ta ọ̀bọ̀. Ẹ mọ̀ ní ṣòfò, ẹ dákun, ẹ ní ṣòfò ìyàwó, bàbá ọkọ mi, ẹ wọ mọ́dọ̀rọ̀ mọ́dọ̀rọ̀ gbèsè mọ́dọ̀rọ̀ gbèsè gbèsè gbèsè, ẹ dákun, ẹ ṣàánú mi ìyàwó, mo dáràn mo dáràn ọjọ́ ọlọ́jà wọn ti sọ tọ́mọ̀ mo dáràn lórí tí mo ṣe ẹ̀dá mi, mo dáràn.
Ìyá mi, ẹ má má mi kàn mọ́, elédùn ó fòfò rẹ̀ mí.
Àfi bí ìgbà tó jẹ́ pé torí tiwa ló ṣe wọ̀lú wa. Wọ́n kó gbogbo ọjà lọ, wọ́n sì bọ́ sí ìdí àmù, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa fọ́ gbogbo kòkò lọ.
Ẹ jẹ́jẹ́ máa dúpẹ́. Ṣé bẹ́yìn àtàwọn òṣìṣẹ́ ni mò ń wò lórí ìjókòó yìí? Tẹ bá délé arólú tí mo ti lọ ṣerun, èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bù ládàá ń bẹ̀.
Ẹ̀dí Olúkòsì ńkọ́, eléyìí tó tún jẹ́ olóyè pàtàkì nílùú wa yìí.
Tó bá rí olóńdè náà fi lọ́mọ rẹ̀, kí Elédùmarè kéjẹ́ kára ẹ̀ yá ni o, ṣe ló ń wa tọ́ lẹ́nu báyìí bí ìgbín.
Ẹ wo, ẹ jẹ́ kó kálukú lọ sùn, bójúmọ́ bá mọ́ àárò rọ̀.
Bẹ́ẹ̀ oorun sì kùn mí lálẹ́ ìsà pẹ̀lú gbogbo gbèsè tí ń bẹ ńlẹ̀ yìí, bó o ní ìṣèṣe.
Ìyá mi, ojú wa ní pọ́n ni débi kókókó, kọ́rùn wọ ni débi pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, kálákàkì ká mọ̀ lè jẹun.
Lọ́jà ọlọ́jà àwọn ìmọ̀.
Ìyá mi, ẹ wo ẹja jẹun, àwọn èèyàn ń dúpẹ́ mi, ẹ̀yin sọ̀rọ̀ gbèsè, ẹni tó bá lálàáfíà kọ́ ní jẹ gbèsè ni. Ebi ń pè mí o.
Kí n jẹun, Yéwándé.
Ẹ̀yin ará mi, mo rò pé ń gbọ́n tí mo fẹ́ sọ o.
Ọ̀kan láwọn àgbọ̀.
Ẹ wo,
Ayún lè yun èmi o, èmi ń relé o, èmi ń relé o.
Òótọ́ ọ̀rọ̀ ni ọ̀kan làwọn sọ. Ó tójọ́ mẹ́ta tá a ti kúrò nílé. Ọkàn wọn aráalé ò tí mọ́ ọ dààmú.
Ẹ bẹ́ẹ̀ ni, torí pé tí wọn ò bá máa wò bóyá a kú, ó lè rò bí a ti lùdà èkó.
Ó dà, ọ̀kan láwọn, bójúmọ́ bá mọ́, rán mi létí àròkò tí mo fẹ́ fi rán sí ìyá mi àti ìyàwó mi.
Ó dàbí mò ń kì í, mò ń sà á. Ẹ dàbí ẹ fẹ́ mọ̀ ṣe bí ẹni pé ẹ̀mẹ́ni tó kú. Ẹ ń ṣe bí ẹni pé ẹ fẹ́ sọ pé ẹ̀mẹ́ni tó kú àbí? Mo ní ilé koko ní ta gbé ní alẹ́ alálẹ̀ yìí wọ́n dèlù wa, èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹni tó bá láròkò tí ó pa tàbó lẹ́ran tí ó fi ránṣẹ́ lé ọkẹ́ èyí ti falẹ̀ o, ẹjọ́ máa lọ. Ìyàwó tó fàkíàfàkíà nù lé báwọn kọ́kẹ́ èèyàn mọ́ sí lọ́dọ̀ rẹ̀.
Tílé bá ti tó lọ, èèyàn máa lọ ni àgbèrè rokoroko kọ́ gbàgbé ilé. Àti pé etí mi ti ń já tipẹ́, etí mi kàn ń já ni. Ohun tí mo sì ń gbọ́ létí mi ó fẹ́ jọ ohun ìyàwó mi. Ọjọ́ ń pé nǹkan kan ń ṣẹlẹ̀, ó dàbí pé nǹkan kan ń ṣẹlẹ̀.
Ọ̀kan láwọn, ilẹ̀ ti ṣú, òru ti rú.
Ilẹ̀ ṣú. Alẹ́ òní lẹ́kọ̀ọ́ mi jù ọmọ rìn, tọ́mẹ́kú ló níyọnu, tọ́mẹ́kú ló sọ̀rọ̀. Ẹ wo, ẹ máa ṣe tí ẹ fi tí ń ṣe tí ẹ jẹ́ ń fi tèmi ṣe tèmi. Ẹ bá mi lé, ẹ bá mi lé iwájú lè rò bérò, ẹ bá mi lé, ẹ bẹ̀ mi lé, ẹ mọ̀ wò ń tí ẹ bẹ̀ mi lé, ẹ bá mi.
Ọkùnrin lè ti sí ta lọ bo ẹbí wọn kò tiẹ̀ lọ.
Ìtàn ìyá tí mo jẹ kù lọ́sàn-án ibo mo fi sílẹ̀.
Ó bẹ́ẹ̀ ní ibi tó fi sílẹ̀.
Mo tiẹ̀ ronú ilé.
Èmi kò lọlé.
Bàbá ò bá tiẹ̀ wá láyà, yóò ní kó mọ́ ronú ilé.
Bóyá mo níyàwó tí ń retí mi.
Ìrònú rẹ̀ yàtọ̀.
Kò sí ní yàtọ̀.
Ìyá mọ̀ jẹ́ tí ò léèyàn o. Ọkọ mi Àkànmú tí bá ń bẹ ńlé, kí ni ìbá ṣẹlẹ̀ lónìí gan? Àwọn èèyàn ajẹ́lẹ̀ sì sọ mí dó ń gbèsè. Wọ́n ti sọ ń dó ní gbèsè. Gbèsè tí ìpìlẹ̀ jẹ́ fún ara mi, wọ́n sì kó bá mi.
Ẹ kú ilé o, ẹ kú ilé o. Mọ́rẹ́ńkejì, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ta ló kú? Ẹ dá mi lóhùn, mo ní ta ló kú?
Bá mi, ẹ káàbọ̀ bá mi.
Yéwándé.
Bá mi.
Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́? Kí ló dé, kí ló dé tí ìyá yín rí tó sojú báyìí?
Bá mi, ẹnìkan kò kú kúkú láyẹ̀ tẹ́ fi lé sínà lẹ́ba.
Àwọn àbúrò rẹ̀ ń kọ́, mo ní wọ́n gbà lọ.
Àlàáfíà náà wà o.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ gangan? Kò sí, kò yé mi.
Bá mi, nǹkan ti ṣe, mẹ́wàá ti ṣẹlẹ̀.
Kí ló ṣe, kí ló ṣe, kí ló ṣẹlẹ̀?
Gbogbo ọjà ìyá mi pátá làwọn ẹ̀ṣọ́ ajẹ́lẹ̀ ti kó lọ.
Gbogbo ọjà Mọ́rẹ́ńkejì làwọn ẹ̀ṣọ́ ti kó lọ.
Bẹ́ẹ̀ni. Àmọ́ tá a ṣe fún wọn o.
Mo ń sọ náà, mo sọ, mo ní inú ní jólóko kí mọ̀jàlá ọmọdé léwì, mo sọ.
Mo sọ. Ó ti yé mi, ó ti yé mi. Ṣé òun lòún wá kárí bọnú sí báyìí?
Torí ẹ̀ ni o.
Abájọ mo ń wo náà pé mo rẹ́ni kejì èsè báyìí. Mo ń bọ̀ látòkò ọdẹ tó ti rí mi tó tí ò fò mọ́ mi.
Jẹ́ tuntun o.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni pé igi ti dá lóko, ó fẹ́ para lé, àjájìn ó fẹ́ pèrò ọ̀nà. Àbí? Wo mọ̀rẹ́ńkejì sórí bó ṣe rí mi. Ayọ̀ rẹ̀ ó yọ kúnkún ni o. Ó yẹ kó o rí mọ̀ pé bó ṣe ti rí mi yìí tí wọn ò kú sí oko ìwájẹ mi. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀ padà, ó ti dijó, ó ti dayọ̀, ijó ti ń bíjó fún ayọ̀ tí ń báyọ̀ fún ọ. Wò wò mí ní máa bọ̀ ní.
Ìyá wa o, rọra o, wọ́n lọ́kọ yín ní ká gbé kinní fún yín.
Baálé mi, mo jẹ́rìí. Ọlọ́run ọmọ bá ń fi sún ẹ̀ sọ.
Àṣẹ o, àṣẹ o.
Bàbá náà ńkọ́?
Bàbá ti bóde.
Ẹ ọ̀dà, ẹ bá ń kí wọn. Ẹni mo lóògùn láka yí ọmọ ṣe légbè lẹ́yìn wọn o. Wọ́n kú rin o. Ẹ ṣeun.
Ó dà o.
Ó dàbọ̀. Baálé mi, Àkànní Ògùn, ọmọ Balógun, ó ṣé o. Ó kó àìgbàgbé mi, Ọlọ́run ní gbàgbé ẹ o. Elédùà ọmọ bá ń ṣe légbè lẹ́yìn Ògùn, ọmọ sìn ọlọ́yọ̀, ọmọ sìn ọbọ̀ o.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ìjòyè ológun.
Kábíyèsí o.
Ǹjẹ́ ẹ ti ẹ̀ gbúrò ajẹ́lẹ̀ mi?
Kábíyèsí, èwo náà àwọn ajẹ́lẹ̀?
Ajẹ́lẹ̀ tá a yàn lọ sílùú Gbẹ́lẹ́ǹkan.
Àgbúrò ẹ o.
Àgbúrò ẹ o.
Ẹ gbúrò ẹ.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣé èyí ò sì dáa?
Kábíyèsí, kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́. Àbí ẹ̀ ń retí ohun tí wọ́n jẹ lọ́hùn?
Kì í ṣe lọ́dọ̀ Fìjàbí. Gbọ́ngbọ́n kan sí ará inú ẹ̀kan òjòjú asán. Ọ̀rọ̀ gbóní gíga yún nínú ọ̀rọ̀ tí ń gbóni òní ní ipa.
Kábíyèsí, ọ̀rọ̀ Fìjàbí eléyìí tẹ́ ẹ̀ fógun ògùn gbà ní aráalé àwọn ò gbádùn àwọn ò gbádùn
Kò gbádùn ara ẹ̀.
Ìjímèrè rí jẹ lágbàdo ẹ̀kúlé ẹ̀ ṣáàjà máa wúre kọ́ má tún fowó kìkó kọ wa kọ́ má bàa ló kọjẹ́.
Àbí.
Ó ti dà. Àwọn ajẹ́lẹ̀ yòókù ńkọ́?
Àwọn yòó wọ́n ṣe
Wọ́n ṣe dáadáa.
Ọmọlúàbí ni
wọ́n. Ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Báṣọ̀run kàn tiẹ̀.
Báṣọ̀run ṣiṣẹ́ ìlú.
Iṣẹ́ ìlú.
Iṣẹ́ ìlú ló ń ṣe.
Iṣẹ́ ìlú ni.
Báṣọ̀run ó ń ṣiṣẹ́ ìlú.
Iṣẹ́ ìlú ló ń ṣe.
Bẹ́ẹ̀ni, ó ń ṣe.
Ẹ káre. Ẹ kú iṣẹ́ ìlú o.
Kábíyèsí o.
Ó gbè wá.
Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tọkàn nú àwọn olóyè ológun ọba ti sí láàfin lọ́ba yín mọ́ bínú? Àmọ́ tó bá jẹ́ pé àwọn olóyè ẹ̀ tí wọ́n jọ ń ṣe àpapín ni kò ní sọ̀rọ̀. Kò ní sọ̀rọ̀. Kí ló dé tó yẹ jẹ́ bẹ́ẹ̀?
Báṣọ̀run, Báṣọ̀run, ìfẹ́ ni.
Àbí?
Ìfẹ́ ni. Àbí ká wí pé ipa tá à ń kó àti ipò tá a dì mú gẹ́gẹ́ bí olóyè ológun nínú ìlú olófàá.
Bẹ́yìn ṣe rò ó lọ́nu.
Àbí?
Kò burú, mo bá yín gbọ́ bẹ́ẹ̀ bá ṣàkíyèsí. Ohun tí ń kàn sọ fún yín ni pé tẹ́ ẹ bá tún ti jókòó pàdé mi, tó bá ti béèrè mi, ẹ pé mò ń ṣiṣẹ́ ìlú o.
Iṣẹ́ ìlú.
Iṣẹ́ ìlú.
Ń bọ̀ wá lẹ bá ṣẹ́ ìlú dé o.
Ìlú ni ó fi hàn ibi tá a bá ṣẹ́ ìlú dé ńgbà tá a bá ṣiṣẹ́ ìlú tán. Rárá, ìlú lẹ́ẹ̀ tí mọ bí a bá ṣẹ́ ìlú dé ńgbà ọba yà.
Tí ajẹ́lẹ̀ táwa rán lọ lu gbẹ́lẹ́ǹkan ṣe gbúrò rẹ̀.
Mọ̀jẹ̀ ń bọ̀ ọjà. Mọ̀jẹ̀ ń bí ọjà. Mọ̀jẹ̀ èwo ní tèmi tó ń béèrè ọ̀rọ̀ ajẹ́lẹ̀ tẹ́ná lọ lu fẹ́lẹ́ nǹkan àbí kí ló pè é sí? Èmi tó iṣẹ́ tó yẹ kẹ́ ẹ gbé fún èmi Baṣọ̀run ṣe tẹ́ gbé fún ọtún aláyàláyà òun béèrè lọ́wọ́ mi. Ajẹ́lẹ̀ yìí tẹ̀yàn ẹ tiran tiran.
Bàbá olóyè Kò tí ì tó jà.
yóò máa bọ̀ wá fún yín. Kò tó jà.
Ẹsẹ̀ amúra kankankan.
Tẹ̀mú kí tẹ̀mú jàgé oúnjàgídíjàgan tẹ́ fi ṣe ajẹ́lẹ̀ tẹ́ ràn níṣẹ́ tó yẹ káwa ó ṣe. Ń gbọ́ bá yẹ ayọ̀ wá fún yín lábọ̀ ojú wa náà ni ó ṣe.
Báṣọ̀run, sùúrù.
Mo ti sùn.
Ẹ mọ́ bínú.
Mo sùn. Mo sùn o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Bàbá ọkọ yìí.
Ẹ ṣeun.
Lágbára Elédùà ẹ mọ̀ lọ.
Àṣẹ o.
Ẹ mọ̀ bọ̀.
Ìbáṣẹ.
Lágbára Elédùà ṣe bàbá ọkọ mi. Ẹ̀rọ lẹ́mọ̀ pa ò ẹ ní ké sí.
Àṣẹ.
Ogún wà nífẹ̀ẹ́ jẹ yín wẹ̀.
Àṣẹ o. Àṣẹ o. Ẹ̀yin sọ wá rí ẹ gbà kọ́kọ́ gbà lọ mi. O ṣeun, o ṣeun, o kú tọ́jú mi. Mo sì rọwọ́ tọ́jú rẹ lára. Máa mọ gbọ́ mọ gbọ́. Sọrí Ẹran tí mo náwó rẹ̀ sí yín o, ẹ bá wa fọ́ bàbẹ́ o, ẹ bá ń fọ́ gbà, ẹ bá ń fọ́ bàbẹ́.
Apá nǹkan lu náà o.
Ṣe rí bá a ṣe ń pẹran lọ́hùn, àwọn aláròbọ̀ dúró tí a lọ́rùn ni. Kí bọ́mọ̀ tí ìbọ̀sẹ̀ lára gbòòlà ni wọ́n ti débẹ̀, wọ́n ti kó. Bá a ṣe ń pa bẹ́ẹ̀ náà rà. Tí n bá múra ni mo fẹ́ lè mọ̀ lè mẹ́ran mú wálé táwa gangan ìjẹun.
Ọkọ àfisọ́kàn.
Ọ̀dà ẹ̀dà ẹ̀dà, o ṣeun, o ṣeun. Ikú ò ní yá yín, àrùn ò ní yá yín. Dákun bá mójútó ọmọ mi. Ó jèrè, ó jèrè.
Ẹ kú rìn.
Ẹ̀yin ọ̀rẹ́, bó o lẹ ṣe á ṣe tẹ́ni gígùn tẹ́ ẹni kúkúrú mọ́ yín lọ nínú ìlú? Ẹ mọ̀ gbọ́, nílùú tí ó ti tóbi tó tó báyìí, wọ́n tó wá ní ọba ńlá ajẹ́lẹ̀ ló tó ránṣẹ́ sí wa nílùú tá a ti ń lọ́ba, tá a ti níjòyè, a tó láwọn bọ̀rọ̀ kìíní. Kí ló dé tó rí bẹ́ẹ̀?
Orò náà fi lé mọ́jọ gbé kó ń lò.
Ẹ gbà mí.
Orò ni.
Pé kì í ṣe pé mọ́jọ gbé wájà, mọ́jọ gbé òkú.
Orò ni wọ́n fi lé kó ń lò. Orò ni.
Àṣé èèyàn ló lè.
Báwa náà ṣe rí nu o.
Àwọn agbẹ́lẹ̀ nǹkan yìí mọ̀ wá burú o.
Báwa náà ṣe rí nu o.
Aburú lẹ́dàá o.
Bá a ṣe rí nu o.
Pé ọba òkú.
Kò kú o. Bá a ṣe rí nu o. Bá a ṣe rí nu o.
Ó dáa o. Ẹ jọ, nígbà wa ni àwọn ọ̀dọ́ ìlú yìí wá di ojú nítorí ẹ̀dẹ́ èèyàn kan ṣoṣo, nítorí ẹ̀dẹ́ èèyàn kan ṣoṣo.
Ọ̀rọ̀ ajẹ́lẹ̀ ló fẹ́ dálẹ̀ ń o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kó mbẹ́ kẹ́ ẹ kó di ìlú eré ọmọdé ni o. Ọ̀pọ̀lọ́ tẹ́ rí ìwé ní tẹ́ ẹ bá débi ìlú ó ní ẹ fò ó, ẹ fò ó, àbí bí ìjàbí ọkọ̀ ọmọ sáà wí kọ́ ni. Ẹ tí kù ò lè pa òǹkà ikú tí ó pààyàn ni.
Ẹ dákun, ẹ má bínú, kì í ṣe Elédùmarè ló dá.
Bẹ́ẹ̀ rẹ̀ Elédùà ni.
Kò yé mi o.
Kì í ṣe pé wọ́n bí láti inú obìnrin ni.
Ẹ wá lóyún rẹ̀ bí ẹ ṣe lóyún tí a
Ẹ má jẹ́ àtàrà wa, ẹ má jẹ́ àmọ́ tara wa, ẹ má jẹ́ àtàrà wa. Ẹ wò ó, èmi á máa gbórin Àlàbí o.
Ṣé tí ń kọrin?
Ò ní sórí ibú ara ọmọ le òrò ọmọ ẹ̀rí mi. Ó ní èèyàn kan ní àdúgbò òun, ó béèyàn mẹ́jọ jà, ó sì lu gbogbo wọn.
So orí làlẹ́ kẹtì.
Irọ́ burúkú ni.
Èmi ẹ̀ mọ̀ Jésù tí o ṣe náà orí kò ní tú lẹ́nu.
Béèyàn bá gọ̀ parí, wọn ò lè sọrú ẹ̀ fún ọkọ̀ gbàgbọ́. Ẹnìkan ò lè béèyàn mẹ́ta jà.
Bẹ́ẹ̀ni.
Sókànrin máa pa ni. Àwa fúnra wa ó ní ká mọ bá a ṣe jà.
Bẹ́ẹ̀ni.
Tá a gbára wa lẹ̀ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa lẹ̀yìn ọlá ìlú yìí.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin àtàwọn tá
Àwa yìí náà ni.
Ẹ jẹ́ yẹ tèmi sọ́tọ̀. Fìjàbí, Fìjàbí, ọmọ tí kú ò lè parí o, ọmọ táwọn ò sì lè gbédè ni. Ẹdùn náà, ta ni jẹ́ àkúrò apá níbi dáridári bá gbé ti ń sọ̀rọ̀? Ta ni jẹ́ gìrìgìrì ẹsẹ̀ lójú ìdàgbé? Ẹ dákun, ẹ jẹ́ bí léèrè ọ̀rọ̀ kan o. Níjọ́ ajẹ́lẹ̀ ti dénú ìlú yìí, àwọn olóyè ṣé ẹ gbégun wọn lọ́nà ààfin? Ìjọ tó ti tú gbogbo yìí apá àwọn olóyè ni wọn ò lè ti lè fò lójú ọ̀run mọ́. Gbogbo wọn dẹ paálẹ̀ báyìí.
Àjàní.
Sọ náà wá sọ olóyè wa sí ẹgọ ni àbí wọn ò lè?
Àjàní, ibi ọ̀tẹ̀, dúkù, ìlara, ibi tó sún àwọn olóyè ìlú yìí sínú.
Ní àmọ́ wọ́n mọ̀ jìyà ẹsẹ̀ wọn lọ.
Àwọn ni wọ́n sọ̀tẹ̀ fáwọn ọ̀dọ́ tá a fi forò lè mọ́jọ gbé. Àwọn náà ni wọ́n tún fòfì ó dìlù ńlá tí wọ́n fi fi jàbí ránṣẹ́. Àbí ìlú ṣe lọ́ba tí níjòyè tí wọ́n sọ pé ó yá o, àjẹlẹ̀ ní kó a máa sọ lórí fún wọn. Ní tèmi o, bí òrùgọ́gọ́ àjẹlẹ̀ gbangba wálé àná mo ti ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé ó gírí létí.
Mọ̀ wí.
Wálé àmúwà yìí.
Mọ̀ wí. Mọ̀ wí.
Bí òrùgọ́gọ́ àjẹlẹ̀ bá ń kábì, tí ń káwùsà, tó bá dé di oyin di ẹyin etí tèmi, èjìká ẹ̀kú ẹsẹ̀ gbogbo kìkì wàhálà yóò dògún o.
Bẹ́ẹ̀ni.
Èmi mo wí o.
Bẹ́ẹ̀ni, èmi náà sọ yóò dogun.
Ṣùgbọ́n tọ̀dọ̀ títí ẹ, èmi ò rí ọba wí.
Ẹ tí ẹ lè bẹ́ẹ̀ mi wí.
Wá n tó ṣẹlẹ̀ rí.
Àkọ́yé ayé ń jù bẹ́ẹ̀ lọ.
Sórí ẹni tí wèrè bá lu yẹ pa.
Ẹ lọ tẹ̀ sọ̀rọ̀.
Àbí ẹni wèrè bá sáyẹ̀ ládàá.
Ọlọ́ọ̀ni jẹ́ ríru tèmi.
Tó bá rẹ̀ ní aṣọ ìbádọ́tì, kí ni ó ṣe?
Torí apá rẹ̀ tí ọ̀pá dé o. Tí ọwọ́ ọkọ ọmọ sáà ti wí bá tí ọ̀ tọ́ tí ọ̀ yóò fi ọmọ bíi àṣà rẹ̀ ọmọ gbọ́. Ó ti tánu. Ẹ wá bí ó dé mórí àga báyìí máa kọjú sánmọ̀ máa ń wọ lọ́wọ́ bá mi lẹ́dùnmarè. Ṣéjú mi lè yìnbọn mọ́ ìyá mi. Ilẹ̀ wà bàjá, ikú ń bẹ láwùjẹ yín. Mo wo wájú rẹ bẹ́ẹ̀ ní sọ pìkì, ikú fi jàbí, ikú fi jàbí. Ẹ máa lọ.
Ìjọba rẹ̀ sà.
Ẹ̀yin ọ̀dọ́, ẹni tá a bá lè mú, Elédùmarè là á rán sí. Ọ̀rọ̀ Fìjàbí, ẹja mi ń bẹ o, ká má ba àfọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò. Lásìkò yìí nìkan ni o, àsìkò kan ń bọ̀ tí fá ó gbẹku, tọ́pẹ̀lẹ̀ ó gbẹran tí ò ní jẹ́ ń bẹ̀.
Bàbá, béyè bá wí tẹ́lu ìbá fàyà. Àìlẹ́sọ lọ́rùn pàkà, ó tàpérò àwọn ọmọ eriwo.
Bẹ́ẹ̀ ni, àmọ́ iṣẹ́ tí ń bẹ ńlẹ̀ yìí kì í ṣiṣẹ́ táwọn ọ̀dọ́ ìlú yìí lè ṣe. Àwọn tó níṣẹ́ mọ́ra wọn, ṣùgbọ́n o kò ní kálukú ó dira, ìjà ń bọ̀.
Ǹjẹ́ sọ ni pé ká má lọ dojú ìjà kọ wọ́n.
Àtàrí àjànàkú kì í ṣẹrú ọmọdé.
Bàbá, ẹ ṣeun, àlàyé yín ti yé mi, ṣùgbọ́n èmi ò pé kí ègún ọmọ sùn rárá. Bí ò bá ti sún dójúde bàbá tèmi, kò síjà, kò sì sí wàhálà.
Jóná, tí ègún bá sùn rárá tó bá kí bàbá rẹ̀. Ní sùúrù tàbí ẹ̀ tá à ń sọ yìí tí ó kàn mí ọtọ́ tí ẹ ya wọlé bàbá ẹ̀ kí ìdọ́dọ̀ ẹ fẹ́ dà.
Òkú ó sùn, ẹ̀mí ó sì gba ẹ̀kú jẹ lọ́wọ́ ẹbọra.
Ẹ gbẹgbẹgbẹ ẹ̀mí ẹ̀dá sán, gbẹgbẹgbẹ ẹ̀mí ò sí ẹ̀dá sán. Mo ti ń wọ̀ látàárọ̀ nígbà bàbá ń sọ pé ẹ bá kan ṣe kinní kan tó ti ń gapá dákun sókì gbẹ́lẹ̀ lè ní àbí àyẹ̀ta torí gbẹ́rẹ́ tí wọ́n ṣe ń fún ọ yìí lójú ọmọ ilé fùrù kọ̀kọ̀ rí fùrù kọ̀kọ̀ yẹ̀wò dáadáa àbí òpè mọ́ ni. À ń sọ̀rọ̀ òpè kinní kan ṣe kinní kan. Àwọn babaláwo gan tí wọ́n ní bọ̀tí wọ́n lè kan náà ilẹ̀kẹ̀nu jalami jalami lọ́rùn wọn, wọ́n mọ bí wọ́n ṣe rọra ń sún ẹ̀yìn mọ̀jàmọ̀sá lákìkájú.
Bí ó dìgbà náà nà.
Bí eégún bá wá lémi tí mò ń sá, téégún lémi tí mò ń họ, ẹrù já ọba mi, káwo mọ́ tójú obìnrin bàjẹ́.
Ẹ̀yin náà mọ̀ tẹ́ẹ̀lé mo ní káwọ́ ọmọ bàbá tójú obìnrin bàjẹ́ ẹ̀ lẹ́fi ní kò tí ì kàn yín, wọ́n máa pè é kò tí ì kàn yín.
Ẹ wò, èmi tẹ́mi ò sọ̀lẹ̀ méjì sọ̀hún, ẹjọ́ dìgbà náà nà.
Ẹ já ṣe sùúrù.
Ẹ ẹ àti ṣe èmi àmọ́ gbọ́rọ̀ tó ti yé yín.
Àwọn alálẹ̀
gbẹ́rẹ́ ni ẹ kìlọ̀ fún dáadáa tó ti yé yín.
Ẹ fẹ́ wọ́n. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ní pín yẹn kẹ̀. Ọ̀rọ̀ lù mí o, bàtà rẹ kọ́, bàtà rẹ kọ́, bàbá bàtà bàtà kí wèrè gbẹ́rẹ́ ti dorí wèrè.
Ẹ̀yà ajá sẹ́nu gbà ká má bọ̀ kó sí àwọn ìgànnì pàjẹ́lẹ̀ lọ́wọ́, ẹja mú orí lọ́nà bí o.
Ẹ bá wẹjú ẹ̀wọ̀n ẹ̀rí wọn. À ń bẹ ní ìyé o. Ẹ̀yin ẹ̀rí ńlẹ̀ ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe pínra yín ni. Ẹ̀yin ṣe dànìdànì.
Ẹ ǹlẹ́ o bàbá.
Lẹ́ẹ̀jàre ọmọ ń bọ́ dà.
Mo ń lọ dé ọkọ mi ni, tèmi tẹ́ru orí wọn.
Wá kò yé ọ. Rẹ.
Bàbá o, Olúwa mi.
Síwájú wọn. Kí wọ́n má bàa ṣìnà.
Kíta ni ó má bàa ṣìnà? Sẹ́mi tí mo lọ rajà wọn ọmọ ibi tí mo ń gbẹ́rù mi lọ ni. Mo lọ́ọ̀dẹ ọkọ mi lèmi àtẹrù mi lọ, ẹ jẹ́ á lọ.
Ẹ dúró mẹ́. Ta ní sùúrù ìmọ̀jẹ́ rí?
Bàbá, ẹ bá pé mo sùn rárá. Èmi mọ́ lẹ́nu mi o. Ẹlẹ́nu ló sì làmúyẹ́. N tó bá wù mí mo lè fẹ́nu mi ṣe. Àmọ́ àwọn èrò èyí, ọ̀dẹ ọkọ mi ní lọ.
Ẹ̀wọ̀n àwọn wí bẹ́ẹ̀ náà àwọn àgbàlagbà àwọn alẹ́lẹ́nu rúrùn lọ́la mò yé. Ìwọ kọ́ wá lélẹ́yìí. Ìwọ kọ́ lélẹ́yìí. Ìyọ̀dá ló ní.
Ìyàndá ló ní ẹrù tẹ́mi lọ ṣe wà lára. Àbí kílẹ̀ ń wí lẹ́nu gan-an tó.
Pẹ̀lú Ṣàngó apá bàtà apá jẹun etí ẹ̀. Ìwọ ọkọ rẹ lọ ṣe bí ẹjọ́ dúró ti ra yín. Inú èmi á máa dùn kéèyàn dáńtọ́. Ẹ wò mí. Bí òun bá tún gbọ́ òun lẹ́nu rẹ̀. Ẹ̀gún lọ́kọ̀lẹ́gbẹ̀ẹ́.
Kí wọ́n ṣe kí ni? Kí ẹ dẹ́kun, kí wọ́n gún tani lọ́kọ̀lẹ́gbẹ̀ẹ́. Gbèrè yà pẹ́ni tí wọ́n ní. Bẹ́ẹ̀ mo wí fún yín. Ajá ìrọ́sọ wọ̀ lù ó. Ìhòòhò gédégbé lẹ́kọ́ wọ mi. Ẹ bẹ́ẹ̀ ni, ẹjọ́ wọlé lónìí ni.
Ìwọ.
Lónìí.
Ọjọ́ bàbá lọ.
Ẹ fi yín lẹ̀, ẹ fi yín lẹ̀.
Olúwa mi ṣe ń dáná yá wọn ni.
Wọ́n mo ti fọwọ́ tóbi wọ̀ ọ́ o, wọ́n kọ́ yìí. Ṣé ó rìn jẹ́jẹ́ ni àbí wọ́n palẹ̀ rẹ mọ́lẹ̀?
Wọn ò bí bàbá ńlá kú bàbá ẹnìkan dákó palẹ̀ mi mọ́. Bàbá mo wí, ẹ yà pa mí sí àyín ni, wọn níbì kan rè.
Ọmọ ìdáńtọ̀.
Bẹ́ẹ̀ ni mo wí.
Ọmọ gbọ́lẹ́rù.
Ládùúrú gbèsè tẹ́ ẹ kó mi jẹ, ẹ tún kó bá mi, ẹ wọ ìyá yín ní wà, ẹ yà pa mí sí àyín ni.
Bàbá.
Torí yín mo ṣe jẹ gbèsè jẹ mo ṣe bọ́nù rẹ̀ ni. Ẹ tún kó mi sí mi. Ẹ mọ̀ kó kí n mọ̀ wò.
Olúwa mi, àbí kí n dáná ya.
Obìnrin ni sọmọ pé àti fọwọ́ tóbi wọ̀ sọ ọmọ. Ó rìn jẹ́jẹ́ ni báyìí báyìí, àbí wọ́n palẹ̀ rẹ mọ́.
Kí wọ́n palẹ̀ ta ni mọ́?
Ìwọ.
Ẹ wọ bàbá, ṣé lọ́rọ̀ pé mo mú un léré? Ẹ wọ àjọ wòye àjà lónìí ni. Bẹ́ẹ̀ mo wí fún yín, n ò níbi kankan rẹ ẹrù orí wọn yóò sí lọ́bì kan, ọdẹ ọkọ mi ní lọ.
Ẹ wò mí. Bàbá. Bàbá ẹ pa ọyà ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́. Ìwọ ọ̀ṣọ́ ọ̀ṣọ́.
Olúwa mi. Orí ò ní padà kó dìdí láíláí.
Ẹ kúlé bá mi o.
Yéwándé.
Bá mi, ebi ń pa mí o.
Ọ̀yanu ni, ebi ń pè mí náà. Ebi ń pè mí náà, orí kójú mi kọ́rẹ́ lọ́dẹ̀. Ebi ẹ̀ sáà wọnú kọ́rọ̀ mi ò tún wọ̀. Ó nu ní ìsìn. Bí yàn bá wá ń sọ̀rọ̀, wọ́n lè yàn sọ̀rọ̀. Ìyá rẹ̀ lórìnrìn mérè ìṣègbò lọ yìí, láàmú ibi tó gbà lọ yìí.
Látòórọ̀.
Láàmú ibi tó rìn lọ yìí. Kéèyàn jí kéèyàn ṣèṣe ẹlẹ́dẹ̀ kó rìnrìn rìnrìn kó má wò pé à jẹ́ ń jàjẹ́ ìwẹ̀yìn. Àjẹwẹ̀yìn tó bẹ ẹlẹ́dẹ̀ jẹ́.
Ẹ ò bá mi, èmi ò jẹ sùn sùn o.
Ó ṣe kìnnì.
Màá jẹ sùn.
Ó jẹ sùsùsù láì ṣe ògùn. Láì ṣe ògùn. Ó jẹ sùsùsù. Ńgbà bá irú mo ti mọ gbọ́n rẹ̀.
Mi ì dọ́gbọ̀n kan.
Mo rò pé bọ́yọ́ ọgbọ́n kan bẹ tó lè dá tó ti rú tátà ní mọ̀. Èmi kọ́ mo bí ọ̀nà. Àbọ̀ fẹ́ gbọ́n jù lọ. Ńgbà bá jẹ sùsùsù ní ìsìn, bí sùn bá kúnnù rẹ̀, bí ìyá rẹ̀ bá wá rí bábá ní ẹ lọ́ta o, ọmọ kò lè lọ́ta.
Ogun ti wọ̀lú. Ogun ti wọ̀lú bàbá, ogun ti wọ̀lú. Ogun ti wọ̀lú.
Níbo? Ogun. Níbo? Ogun níbo?
Bàbá!
Ogun níbo?
Bàbá, ẹ wo àwọn nǹkan nìkan ajẹ́lẹ̀, wọ́n ti gbẹrù lórí wa, wọ́n sì ti kó àwọn tó kù lọ.
Ìgan ni kò.
Ajẹ́lẹ̀.
Ajẹ́lẹ̀ o. Ajẹ́lẹ̀. Ajẹ́lẹ̀ èwo ń bẹ? Ṣé ajẹ́lẹ̀ ìlú wa yìí náà?
Àná ti gbẹrù lórí ìyá wa.
Àyà mi.
Wọ́n gbẹrù lórí aya mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò yẹ kí ajẹ́lẹ̀ ọmọ ni? Gbé tí gọ̀gọ̀ ọ̀hún tó bá ń ká òbí báyìí, tí ń ká òòsà, tó bá débi odi ẹ̀yìn, kọ̀mọ̀kọ́ yẹ kó ń dáwọ́ dúró. Kọ̀mọ̀kọ́ odi ẹ̀yìn ó sùn léṣe. Ajẹ́lẹ̀ gba ẹrù lórí obìnrin.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ gbà mí. Ẹ̀sìn mi rèé níta. Àṣetà mú tiẹ̀ wá. Ìta mọ́ wa o. Ìta mọ́ wa. Obìnrin wa dà, obìnrin mi dà.
Bàbá yìí mọ ibi tó kó wọn lọ o. Ṣùgbọ́n mo mọ̀ pé wọn ò lè kọjá ààfin.
Kò tún bílẹ̀ ni.
Wọn ò lè kọjá ààfin.
Yé!
Bàbá mi kò yá mi lọ.
Ó tún ọmọ obìnrin mi lọ.
Bẹ́ẹ̀ni bàbá.
Kẹ́yìn ẹ̀yìn kìíní dà ẹ̀yìn irọ́ ń bọ̀. Kí n mọ̀ mo ń bọ̀. Mo ń bọ̀.
Bàbá mi ẹ lọ wá ìyá mi
Ibo mo fi mo ń bọ̀ o, mo ń bọ̀. Ah! O ti ń ṣe mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Lẹ́ o, òyì tí ní baálẹ̀ arẹ̀kú eléégún. Ẹ̀kọ́ rẹ wá wọ mí hòhò àbí ọ̀wọ́ mi ní hòhò báyìí. Ta lè yí? Ta ni ọ́?
Ìyàwó mi dà.
Ọ̀kan náà mo ń bẹ́ bí o, sáfihàn lè o, mọ̀ bọ̀ ságídí o.
Ìyàwó mi rèé.
Ọ̀kan náà mọ̀ bọ̀ ságídí o.
Ọba jẹ́ ìyàwó rẹ̀ ń kọ́.
Bàbá jẹ́ ìyàwó mi ń kọ́sẹ̀. Ó ń kọ́sẹ̀ lọ.
Olórí ibú èwo lè yí? Níbo ló ti wá? Nínú ilé mi Ìyàndá Fìjàbí.
Ṣé ìwọ kọ́ ni ẹ sọ pé olórí burúkú abúgíjẹ dìgbòlúgí?
Bàbá mọ́ èmi ni Ìyàndá Fìjàbí. Ọ̀gbági lábàápọ̀ àpọ̀ ọ̀fọ̀mọlápá yọ òfin mọ́ làkàlàkà fẹ́nu ẹ̀ sọ́lẹ̀.
Ìwọ náà kọ́ wọ́n ń pè lájẹ́lẹ̀ o.
Èmi lolórí àwọn ajẹ́lẹ̀.
Ìwọ lolórí àwọn ajẹ́lẹ̀.
Èmi ni.
Ìwọ ni.
Tínú bá bí mi sí ọ. Wọ́n nìkan túyàwó rẹ kí wọ́n dí ọ kí wá ṣe lójú rẹ fúyàwó rẹ.
Irọ́ ló pa, irọ́ ló pa, nítorí ọ̀tá ń dòyìn kápá, agbọ́ kápá.
Ṣé wèrè ni?
Wọ́n ń dòyìn kọ́sẹ̀, agbọ́ kọ́sẹ̀, ọdún ilẹ̀. Bẹ́ẹ̀ni, ta tó lọ́kùn nù yín? Ta ló tún fẹ́ kú nínú yín? Ta ni? Bàbá mọ́kànlá tí ò bá jọ kọ̀ọ̀kan, àfilẹ̀ ni.
Fa ọgbẹ́ kìnìún yẹnu ya.
Kìnìún àgbáyé òde ẹ wà bẹ́ẹ̀ ṣe wà o. Ẹ ti gbàlejò.
Ìbòjú fún gbogbo ọmọ kékeré. Ìbòjú fún gbogbo àgbàlagbà. Ìbòjú fún gbogbo aláìgbọràn ọmọ. Ọlọ́run ṣe ẹ̀jẹ̀ wà lójú àgọ́dọ̀ bá ṣe é ní ẹ̀ máa kọ́ ẹ lẹ̀. Give what belongs to Caesar to Caesar. Gbogbo owó tó bá wà ní pátá ni kẹ́ kó.
Àwọn ìbòjú wọ́n strike níbo? Alright, àwọn boys àdébẹ̀ ń sìnsìn.
Everybody drop your weapon.
Drop your weapon.
Ó dà ìpínlẹ̀ ní burúkú làwọn tó ní ẹ.
How dare you talking to an officer like that?
Aṣọ́ká ẹnu ká ní gbé. Aṣẹ́ rẹ̀ ẹnu rẹ̀ ní gbé. Ọ̀rọ̀ tí òkú tí bàbá rẹ̀ sọ ni rẹ̀ ń gbọ́ tí wọ́n fi sọ̀rọ̀ mi tán. Iye yìí ò gbọdọ̀ sọ. Ta ni ọ̀gá mi báyìí?
Èmi ni.
Níbẹ̀ yẹn kọ́.
I'm the one.
Ẹ̀yin méjì. Ayé súnmọ́ra yín. A bẹ̀rẹ̀ sí ní fọ́ ẹ̀yin létí.
Ó gbá mi létí.
Ẹ máa ṣe wọn kúyà.
Ta lẹni náà? Ta ló tó bẹ́ẹ̀? Ìlọ́yà.
₦20 million.
The last DPO tó ń gbé wá sí division wa, sir, a gbọ́ pé àwọn guys yẹn ló pa wọ́n, sir.
Èmi ò ní kú ikú kúkú kan bí kì í ṣe yíyè.
Èmi ní kìnìún tó fa gbogbo kìnìún rẹ́nu ya. Arógun dájẹ́, arógun gbógun mi. Èmi tí mò fọwọ́ tó góńgó orí mú ọ̀tá mi tí ó sì gbọ́dọ̀ fọ́hùn.
I just confirm the money again now, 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 now. Money dey the house.
Movement!
I will advise you to drop your weapon. I said you should drop your weapon. Drop your weapon.
Àìfọ̀rọ̀ àìrójú bí orógbó, àìfọ̀rọ̀ ìkóríta mẹ́ta bilẹ̀ bí idán báyìí ń ní ọ̀gá gbaṣọ aláṣọ wọ̀. Ariwo ikú nílé wọn, eléyìí ìṣàrùn ikú ni.
Ẹ̀wọ̀. Afẹ́fẹ́ lẹ́lẹ́ lórúkọ àpẹkú ikú kórí ọ̀kẹ́tẹ́.
Àwọn tó máa ń kọrin pé kí ni ó fò lè ṣe láyé tí mo wá, irọ́ ló ń pa wọn, ò understand mi. Occupation ló lè, anything tó bá ti lè fún èèyàn ní owó, iṣẹ́ ni.
Ẹ wà, mo dáràn, mo dáràn o.
Like how much you dey talk about?
300 million o.
300 mila.
Ṣé rí ibẹ̀ yẹn, a máa lọ síbẹ̀, a máa gbé owó níbẹ̀, a máa ná owó yẹn, a máa wá lọ sínú street, a máa bẹ̀rẹ̀ sí ní náwó yẹn wòtòwòtò.
I will advise you to drop your weapon because this place has been surrounded by police officers.
For the last time, drop your weapon.
Ewu ń bẹ yóò kọ lóńgẹ. Lóńgẹ fúnra ara ewu.
Jọ̀ọ́, torí Ọlọ́run, ọ́fíìsà, máa jẹ́wọ́, mi ì mọ̀ bójú.
Anybody tẹ bá rí tó fẹ́ ṣe mọ̀nàmọ́ná nú àwọn criminal nìyẹn, shoot at sight ni.
It is time for war, and war they shall see.
War, see, as you dey see me so, na inside war I grow. I just like war.
Máa ń yẹ sọ.
Sí ajá tó bá wọlé ẹkùn tí ò ní fi ẹ̀jẹ̀ wẹ̀, ẹ̀ lè fara rẹ̀ fún mi.
Ọ̀yẹ̀kú méje ni mo ṣe nínú igbó ajínigbé. Mo ní kó bá mi wé kú dànù, mo ní kó bá mi wé òfò dànù, mo ní kó bá mi wé kú òjijì dànù. Ikú o, àṣàṣì o, ó dórí àwọn ọ̀pá mi.
Coming soon on Okiki Premium TV.
O tún jalè.
Àwọn ọlọ́pàá wa ló mú wọn bá ti sùn.
Orí ló yọ wọn tí wọn ò sún.
Èmi tí mo gbé iyọ̀ fún ọ pé tó bá ti máa fún àwọn ẹran yẹn, máa fún wọn níyọ̀, máa fún wọn níyọ̀, ó fún wọn níyọ̀.
Ẹ ya party ni àbí wọ́n ṣe party lọ́sítù yìí náà?
Party kẹ̀, bá a ṣe wà yìí, ẹni tí yóò gbọ́n láwẹ̀ ń gbó.
Ìgbà táwa ní èso ọ̀tá ajé, àwa ṣe máa ṣe búlọ́ọ̀kù lófò. Gbogbo kíní yìí ó kàn ń fọ́ ni, kò lágbára ni ẹ̀yin náà wò.
Àwọn tó jókòó yẹn, ṣé ẹ mọ brand tẹ fún wọn àbí?
Ẹ pe ambulance ká gbé lọ aṣọ autopsy fún, then àárín yín ẹ sign.
Ẹ má ṣe bẹ́ẹ̀, òkú aláwo ni.
Ẹ but Èkó ló ń pè mí báyìí. Àwa náà mọ̀ gbàtà ti fẹ́ wọ Èkó láti rí welcome to Lagos.
Ẹ wá sọ block mi di biscuit.
Ẹ ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan níbi kan, ẹ ti jẹ gbèsè 32,000 síbẹ̀.
Kí la rà?
Kí lẹ rà?
Dókítà lọmọ mi ń ṣe ní ìsìn, ilé ìwòsàn ní ti ń ṣiṣẹ́.
Mo lérò pé ẹni bá kàwé ní í ṣe dókítà ni.
Lẹ́nu kí à ń ṣiṣẹ́ lọ́wọ́ lọ́sípítù, from ibi iṣẹ́ kí ọ̀dẹ̀ gbàbẹ̀ di ẹlẹ́wọ̀n, so kí ni ẹ̀ so fast?
So soon.
A máa lọ bí iṣẹ́ látàárọ̀ ká wọlé, à nílé ìrìlé wọ̀, wọ́n á ti block ọ̀nà. What's all this?
Ẹ wo ìyá Tolú, ọjà tèmi ni mò ń ta o, wọ́n ń tajà mí ní ẹjọ́ torí Ọlọ́run.
Ọ̀gá ọlọ́pàá, ẹ dákun, Àdìgún ńkọ́?
Ó wà, àmọ́ kò wà dáadáa.
Iṣẹ́ wo lẹ ṣe tẹ́lẹ̀?
A níṣẹ́, a níṣẹ́.
Ọpọlọ rẹ̀ ti sún kúrò níbi tó wà, tó túmọ̀ sí wípé bẹ́yìn bá sọ̀rọ̀ ẹ̀rín, ó ṣeé ṣe kádìgún máa sọ̀rọ̀ ẹkún.
Ọ̀rọ̀ rẹ lè má bàtà yé mu.
Táyé náà ni.
In age ratifications before your arrival, mo ti prove ẹ fún wọn, mo jìnnà sí wọn tó pọ̀.
Ẹ wá láwọn nǹkan tó fẹ́ dúró, ẹ wá lédè irun lára wọn, ẹ jẹ́ kéde irun lórí wọn. Ó lóun máa pa wá kóun tó para wọn, tó bá pa wá, ó lè má para ẹ̀ mọ́.
Sọmọ pọ́nmọ àlè lọ fẹ́ yà. Ìwọ lẹ́ni, ìwọ lánàá bí ẹkún àpọ̀kọ̀jẹ.
Kí ló dé tẹ́ fi fẹ́ pa? Kí ló ṣe?
Ó pátá obìnrin ká ni.
Ó jí pátá.
Ẹ mọ̀ mí rí àbẹ́ ẹ mọ̀? Èmi ò rójú eléyìí.
Ẹ rí wọ́n yà wọ́n sára ọkọ̀ àdùn.
Coming soon on Okiki Premium TV.
Ọmọ bẹ́ẹ̀ bá báwo ọba tí ó bá fẹ́ kí wọ́n pa òun nìyẹn, ẹ ti fẹ́ ká lè yà ó.
Bó ṣe wà yìí, ìta bá ní pé ká lè dànù, Ọlọ́run má jẹ́ ká lè lékú lọ́wọ́. Òun ni mo ṣe a máa ṣe ní díẹ̀díẹ̀, a kó bá wọn wí, kò sì gbà tá a bá gbàdá.
And so it begins. An epic story of mankind, inspired by real events. Are you ready?
Oh, come on. Oh, sorry.
Nítorí Ọlọ́run, ṣé mi ò fẹ́ wàhálà torí pé nínú ọgbà yìí, àyànfẹ́ gbogbo obìnrin ló jẹ́.
I only give my second chance to the person that spent my first chance.
Níbi tí ọ̀rọ̀ dé báyìí, tó bá jẹ́ pé bó ṣe sọ ọ̀rọ̀ yìí ló ṣe rí.
Nǹkan tí mo kàn sọ fún ọ̀rẹ́ mi nìyẹn, ló bá tán. Ló bá gbàgbé lọ, ẹni tí ò mọ nǹkan tí ò mọ nǹkan ló bá lọ síbẹ̀ tó wá síbẹ̀ tó wá wọ́n
Mọ̀ pé final year ni mo wà yìí, and tí mo bá sort school fees nísìnyí to start with, wọn ní jẹ́ kí n ṣe exam. Carry over ni mò ń wò lọ́ọ̀kan yìí. Mi ò dẹ̀ tí lè concentrate láti ṣe project nìkan lọ́wọ́ tí mo wà yìí. Supervisor gan wà tense.
For now, ẹ̀yin la ṣe yìí, ẹ̀yin lè gbé wá.
So you can just stand for me. Èmi nígbà tó bá ti pé a ti ń lọ church, hallelujah àti tèmi yàtọ̀ sí ti gbogbo àwọn yòókù. Àbí kí n máa lọ sí Redeem, CAC, gbogbo àwọn program tó máa ń ṣe yẹn, kí n máa lọ ṣe, àbóyá kí kúkú máa gbálẹ̀ in church, àbí ẹ̀rọ bẹ́ẹ̀.
Nítorí pé o ní oyún ní bàbá ẹ̀ ṣe lé ẹ síta.
Màámi, á níbi tó rọ̀ náà gbà lára bàbá ẹ̀ tó fi dípò àwọn ọmọ òun wà ní. Ó ṣáà ní wọn àwọn náà kó tó torí pé mo kọ̀ lóyún ọdẹ wà ní síta bẹ́ẹ̀.
Ìgbà tí dókítà wá ṣe test, wọ́n ní oògùn yẹn ti dá méjì.
And the only thing the British government could tell me is that to bá dé Nigeria, ask your parents, they will explain. That you need to talk now. Kí ló ṣẹlẹ̀?
Ṣé mi ní kí wá kú nítorí BSc, nítorí degree?
Sọ́sì fẹsẹ̀ lẹ́ẹ̀kejì.
Ah, ó certain sir.
Kò certain. Tí mi ò bá yó, o kò lè certain o.
Ọláìtàn, Ọláìtàn, what's wrong with you? I've been trying to call you.
Wọ́n sá fún ìfẹ́, wọ́n
Can call it crime of passion.
We are fighting for war for the masses, war for the truth and war for justice.
Òun rèrè kankan kí lè rí rẹ wọ́n wá ń yìnbọn kan ọgbọ́n jìgà ọgbọ́n kàkó sálẹ̀ ọwọ́ pọ̀ bí ẹ̀yìn.
Commission ní Akérèlé wọn ló dà wò.
What? Ṣé kò sí ẹni casualty mẹ́ṣà?
Torí wọ́n ṣe ìpè wọlé ni àti mọ̀ iye èèyàn tó kú.
Bùkọ́lá! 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 Ẹ sọ
Wọ́n dẹ̀ fún mi ní 7 days láti take life mi.
Wọn ò kí ń ṣe èèyàn. You don't deserve to live. Ikú lè rẹ̀.
Our lives are in danger.
Anywhere tẹ́ bá ti rí four reverend sisters tó ń wọ aṣọ reverend sister, please, by all means detain them and make sure you pass the signal, please.
Àjẹ́lẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Àjẹ́lẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀
kì máa ipa kan. Orógùn fẹ́ torí bomi gbóná. Àjẹ́lẹ̀ yìí ó fẹsọ̀ ṣe.
Fẹsọ̀ ṣe o. Fẹsọ̀ ṣe. Àjẹ́lẹ̀ yìí ó kò yá fẹsọ̀ ṣe ni. Àgàdàǹgbò fìdítì erin ńlá fẹ́ nọra wọn. Bírin bá nọrin ọ̀kan á tẹ̀ fúkọ́ o. Àjẹ́lẹ̀ yìí ó fẹsọ̀ ṣe.
Àjẹ́lẹ̀ yìí ó
fẹsọ̀ ṣe.
Àjẹ́lẹ̀ yìí ó fẹsọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀ kì máa ipa kan. Orógùn fẹ́ torí bomi gbóná. Àjẹ́lẹ̀ yìí ó fẹsọ̀ ṣe.
Bẹ́sù bá dé o, apá eléṣù ò lè kà. Mo burin burin, mo yẹnà yẹnà, agilintijọ́ lílí lójú mi. Àjẹ́lẹ̀ yìí ò fẹ̀sọ̀ ṣe. Bẹ́sù bá dé o, apá eléṣù ò lè kà. Mo burin burin, mo yẹnà yẹnà, agilintijọ́ lílí lójú mi. Àjẹ́lẹ̀ yìí ò fẹ̀sọ̀ ṣe.
Àjẹ́lẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Àjẹ́lẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe. Iṣẹ́ tí a rán ikọ̀ kì máa ipa kan. Orógùn fẹ́ torí bomi gbóná. Àjẹ́lẹ̀ yìí ó fẹ̀sọ̀ ṣe.